Biribiribiri ó láyé yìí. Ayé ń lọ, ayé ń bọ̀ o, ayé ò dúró sójú kan. Ayé ń darúgbó síbẹ̀ kò tẹ́ kẹ́jẹ́kẹ́jẹ́. Ènìyàn, ènìyàn, ènìyàn láyé fi ń tẹ̀ parí. Ọ̀pá ayé agbó akú o, ayé kì í kú o, ẹ fura. Ayé ń lò ní igbó tútù, ẹnìkan ò lè lọlé ayé tán. Ẹ fura, ẹ fura o, ẹ fura. Ẹ wá aṣọ́lẹ̀ ayé gbé, ayé tẹ́lẹ̀ gíragíra gíragíra gíragíra. Ó ilẹ̀ mi ọ̀nìyàn. Ẹ ṣọlẹ̀ ayé gbé. Ìtùnú ìjọ̀gbọ̀n. Ìjọ̀gbọ̀n nílé, ìjọ̀gbọ̀n lóde.
Màámi, inú wa dùn kí wàá rí wa lénìí.
Àbí nígbà tá a pọ̀ sẹ́yìn wà wọ́n wà ṣé mi náà wà.
Òde wa rí bẹ́ẹ̀ wíṣẹ́ ni ọ̀hún kó iná ní wàhálà tó bá wa. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Jàre. Báwo ni gbogbo nǹkan?
Àtùpẹ́ àǹtí òun náà ni. Pẹ̀lẹ́.
Ẹ kú jókòó ma.
Baby.
Ó jàre.
Oh,
Pẹ̀lẹ́.
Ìtùnú Mo wà dáadáa.
ṣé wà okay? Ṣé kò sí problem kankan?
Kò sí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kò ṣe.
Very good.
Kò ṣe. Ó ṣe, mo rọ́wọ́ ẹ̀ lára ọkọ ẹ̀. Ẹ̀lẹ́, ó pè tọ́jú.
Ẹ wo, àwa nìyẹn.
Mo kú tọ́jú ọkọ ẹ̀, mo rọ́wọ́ tọ́jú ẹ̀ lára ẹ̀. Mo ní kó tọ́jú ẹ̀ dáadáa, Ọlọ́run bá mi wà pẹ̀lú yín.
Àmín àtẹ̀yìn náà.
Ẹ̀ ìjọba ara yín kalẹ̀ lágbára Ọlọ́run.
Àmín àtẹ̀yìn náà.
Ah, màá gbàbejì lọ́wọ́ ẹ̀ láìpẹ́ láì jìnnà.
Baby, ṣòrí mọ́mì ti dé tipẹ́ náà.
Hmm?
So mo rí pé bó ṣe ń bọ̀ yẹn, mo ti expect bóyá ń bọ̀ wá ti mú bí àbí chinchin bí ẹ̀pà tó máa fi máa panu pending the time tí wàá fi dáná. But now that you're here, it's okay. Mọ́mì, kí lẹ fẹ́ jẹ kó bá yín lọ arrange?
Gbogbo títí Oúnjẹ ọmọdé nìyẹn. Oúnjẹ gangan ni kókó.
Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́?
Má jàmọ̀là.
Aha.
Ọ̀rọ̀ àmàlà yẹn kò fẹ́lẹ́.
Very good. Ṣé ń gbọ́?
Gbẹ̀gìrì àtewédú.
Right.
Gbẹ̀gìrì àtewédú ni
Kí gbẹ̀gìrì yẹn kì díẹ̀ báyìí.
Kó má kí púpọ̀, kó dẹ̀ máa ṣọ́ọ̀dì.
Okay.
Ewédú yẹn ni kò.
Kó wá lẹ́gùsí.
Ẹ á mo ti ń ṣe oúnjẹ fágbà tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Káàrí.
Jẹ́ kí ẹran yẹn kó má le jù, jẹ́ kó rọ̀ torí eyín wọn kò fi bẹ́ẹ̀ strong mọ́.
Ẹ nítorí ọjọ́ alẹ́ kò dáa kí ẹran arúgbó máa le. Gbogbo nǹkan tí ẹ kà sílẹ̀ yẹn mà, ó wà nínú kitchen. Tẹ́ bá dẹ̀ wo kitchen wa, ààyè ẹ̀ wà, everything is well arranged. Irú ẹran tẹ́ bá fẹ́, ó wà ńbẹ̀. Wọ́n kọ sí goat meat, beef, steak, gbogbo ẹ̀ ó wà ńbẹ̀. Ẹ mú. Then irú àwọn ẹ̀gúsí nǹkan kan yẹn, ẹ rí náà nínú gbogbo ẹ̀. A ṣáà ti label ẹ̀ síbẹ̀. So tẹ́ bá kàn ṣe tán, ẹ tètè pè mí because èmi ò kí ń jẹ oúnjẹ tútù. Èmi náà lè jẹ tèmi ńbẹ̀. Or kẹ́ serve table kẹ́ dẹ̀ kẹ́ jẹ pẹ̀lú ọmọ yín.
Kí ló ń sọ lẹ́nu? Kí ló what are you saying?
What am I saying? Wọ́n láwọn fẹ́ jẹun. Ṣé mummy ẹ ti dàgbà ju kán wọ kitchen lọ jẹun?
Jọ wà ókè. Mo ní kí lọ dáná fún mọ́mì mi. Ìwọ ní kí lọ dáná tẹ́ fún wọn náà. Ṣé òun ò lẹ́kọ̀ọ́ ni?
Èmi ò lẹ́kọ̀ọ́, mo rò pọ́n díẹ̀. Wọ́n tó rán wọ ṣáínṣáín.
Ta ni náà ìbálòpọ̀ ojú ẹ̀?
Wàá jẹ́ ojú ta ni?
Kí ni ò ń bá sọ̀rọ̀ ẹni?
Àbẹ̀fẹ́ ṣó. Mo rò pé ikú fẹ́ pa ẹ́.
Ìtùnú, ìtùnú.
Gbogbogbogbogbò. Jókòó.
Nonsense. Kí ni mo sọ? Mo bú ìyá ẹ ni.
Ó mi má dáná.
Tó bá gbọ́ ṣáínṣáín yẹn ní kó má dáná ni. Ẹ bọ́ yẹríǹgì yẹn gbàngbẹ̀ yẹn ń wálé ọmọ. Ẹ kó gbogbo ẹ̀ bí ìgbà tẹ̀ ń lọ sọ́dún ọdún àwọn òkìní. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ síbi tí èyẹ ń sọ̀rọ̀ sí, ẹ jọ.
Mọ́mì kò lè máa bá ń sọ̀rọ̀ anyhow na mọ́mì náà.
Ṣé mo bá wọn sọ̀rọ̀ anyhow ni? Ṣé mo bá yín sọ̀rọ̀ anyhow? Kí ni mo sọ?
Ó ní kí n lọ dáná.
Kí lè lè ṣe?
Amúdẹ̀ ni mo ti gbọ́.
But reaction yóò wrong. Ojú ẹ̀ lẹ́ ń wò ju bíi pé pẹ̀lẹ́ òfin wèrè sílẹ̀ bíi pé ń tùnú nìyẹn.
Àwọn gangan ni mò ń wojú ẹ̀ jù. Àwọn ọmọ mi nìwọ náà. Ọmọ mi ni ẹ̀. Èmi ò níyàwó, ọmọ ọmọ ni mo ní. Ah ah, wo màá lọ sí ìfúnra mi. Ah, ebi ilé ọmọ mi ni mo wà.
Ó better.
Mọ́mì,
Ẹ wo, ẹwọ, ẹ máa yanjú ẹ̀.
Nígbà tí ìṣepò tilẹ̀kùn kíṣìn.
Ẹjọ́ lẹ fẹ́.
Fẹ́ dáná. Ibi ilé ọ̀hún náà ilé. Mo mọ̀ pé tùnú jọ̀gbọ̀n ni.
Kí ni?
Màmá, orúkọ wo nìyẹn? Orúkọ tuntun wo la fi pè mí yẹn? Òfin mi ní ìtùnú ìjọ̀gbọ̀n àbí? Ṣé ń gbọ́ nǹkan tí mummy ẹ sọ?
Kí lẹ fẹ́ ṣe sí?
Kí lèmi fẹ́ ṣe sí? Kò sí wàhálà, mummy ẹ pé ambulance. Nǹkan fẹ́ ṣẹlẹ̀ ń bí.
Kí lẹ fẹ́ ṣe?
Màmá ẹ ń pè mí ní ìtùnú ìjọ̀gbọ̀n, ní kí ni mo fẹ́ ṣe? Wá wèrè, èmi ìtùnú ìjọ̀gbọ̀n.
Tó bá súnmọ́ tí máa gbà ojú.
Tó bá gbá mi lójú kí ló máa ṣẹlẹ̀? Màá wá tí ìjọ̀gbọ̀n yẹn máa fi hàn ẹ́.
Máa fún ọmọ yìí.
Irú ayé wo ni mo wá yìí? Kí ni mo wá bí wá ṣe?
Ẹ má sọ ìṣẹ̀kúsọ irú ìtùnú jọ̀gbọ̀n.
Kí ni mo wá bí?
Da, da, da. Ah, Ìtùnú.
Jama.
Ibi ní kọ́kọ́rọ́ mọ́tò mi wà?
Oh, ó wà lókè.
Bó ṣe bá ń gẹ̀ẹ́tì ẹ̀jẹ̀.
Ibo ló ń lọ?
Kí ló ń bi mí? Ìṣòrí kí mo tún múra bẹ̀rẹ̀ ń bẹ̀rẹ̀ kí bò mo ń lọ. Mo lọ club ní now.
Oh, ah, club, right? One sec.
Down, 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 má pẹ́. Ah.
Bá mi bọ̀, bá mi bọ̀, bá mi bọ̀. Yeah. Ohun tó ṣàkàlàmàgbò tó fi dẹ́kun ẹ̀rín rírí. Tó bá ṣe gúnugún, àwọn kò.
Ẹ mo ti ń bọ̀ bẹ́ẹ̀ yẹn, kò sí wàhálà. Usual spot tó tẹ́ pé ti yẹ ẹ̀ náà.
Ní lip yìí nìkan náà ni you make it flashy at night.
Ibo ló wá lọ tó wá dì báyìí?
Ibi tó ń lọ ní kájọ máa lọ.
Ó lè tẹ̀lé mi lọ nà, ọ̀rẹ́ mi ò gbéyàwó mu dání.
Kò ní mí nì, wọ́n lè má ní home àti pé èèyàn ní níwájú kó má ní pakọ̀ tó bá ṣe ń rí ẹ kó má rí mi ìyàwó ẹlẹgbẹ́.
Ìtùnú, Ìtùnú, ok, bí má ti fẹ́ gbé e jáde, ṣó tó máa wọlé lè? Jẹ́nà mi náà ló wọ̀ yìí náà, má jùrẹ́ mi náà fún mi káàkiri kí n máa lọ ibi tí mò ń lọ.
Baby, ah, má lọ mú lọ bẹ yẹn. There is class in simplicity. Fúru tí bá ti gbé heel yẹn sí, tí perfume ń ṣáná tó ń dẹ́ náà. Ah, ok.
Fún mi kí wọ́n fún mi jọ kí wọ́n tó bá mi sọ yìí.
Mi Má bínú, mi mọ̀ pé ó ní item.
Ṣé wọ́n kè ṣá? Ó dẹ̀ dá dúró ní ìdára tàwọn kí ló ṣe?
A jẹ́ pé inú ilé la máa wà, àá dẹ̀ máa jó, a máa ṣe gbogbo ẹ̀ fún ẹ bí báyìí.
Fún mi kí mi jọ fẹ́ kúrò lé kí ni ilé tó bá mi sọ náà. Ah.
Èmi ò mọ, wàá dẹ̀ rọra sọ̀rọ̀, èmi ò mọ̀ pé tẹ́ḿbù tó fẹ́ nìyẹn. Tẹ́ḿpù ńlá, kò sí tẹ́ḿpù tó gbé wá tọ́nà ò fún mi lórí ọ̀fẹ́. Mo rò pé lórí burúkú nìyẹn, ta ló ń pariwo mọ́? Ikú fẹ́ pa ẹ́ ṣá. Mo rán bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo ń ṣọkọ ìyọkọ lórí aya. Mo rán fún ẹ láwọn give and take kékèké, òun gbóhùn lọ sókè. Ṣé ní soprano ló fẹ́ lónìí? Ṣé ká máa lọ sí soprano àbí tenor? Ṣé ká máa pariwo ni? Ó dẹ̀ ò jáde sẹ́. Ó jáde sẹ́. Alẹ́ òkú òrùlé iṣẹ́ tí mi ò bá tẹ̀lé. Òun rèé fún mi close up ìgbà tí wọn ò bá dédé máa jẹ́ sí pa mí. Tó bá sáré ṣe white and black fọ́tò. Àdé bàbá sọ pé mi kẹ́ ni mò ń sọ̀rọ̀. Mo rò pé ó ya wèrè, ta ló fẹ́ máa mú gbàdú.
Ó dà, ó dà, ó dà, ó ti tó, ó ti tó. Wàhálà kan ló like, kí o máa jà kó máa pariwo ló like. I'm a peaceful man.
Adélẹ́jọ́ peaceful. Ṣọkànlélé àbọ̀kọ from Temu. Ẹ mọ wo wèrè ta ọ̀dà.
Ẹ tó sọ̀rọ̀ ọkọ from ìyàwó from Konga.
Wèrè Congo bẹ̀ta olóòbùkún ṣèpolówó. Temu.
Bẹ́ẹ̀ni pé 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 náà ń sọ. Kí ẹ má lè dín sinmi nílé tiẹ̀, kí ló dé?
O lè nísinmi.
Everyday ìjà ní ṣáà, ìjà ìjà kó máa jà káàkiri ní ṣáà, òní problem ẹ.
Ọ̀gá gbẹ́nu lọ, nǹkan tó bá rí ló fẹ́, nǹkan tó bá fẹ́ ló rí. Kí ló ṣe lè? Ta ló ń bá sọ? Ó gbàgbé ní IT lórúkọ mi, kì í ṣe infotech o. Ìtùnú ìjọ̀gbọ̀n kò pọ̀ létí ẹ̀ ni.
Òun náà ni.
Wọ́n bí gbogbo club tó fẹ́ lọ yẹn, gbogbo fàájì yà máa gbádùn ẹ̀. Kí ló fẹ́ kọ fún ẹ? Wo baby.
Bẹ́ẹ̀ni lọ́jọ́.
Wọ́n ṣe báyìí. Already when you talk like that, you made the woman go mad. Pish, copy long, pish, àmì long, pish. Mi ṣe ṣe bá dé. Ó ti yẹn lọ.
Ẹ wo nonsense tó ń ṣe, kò tiẹ̀ sexy gan, ò fine, o kàn ń ṣe nonsense ni.
Èmi ò fine. Yẹ yẹ má jẹ́ n sọ̀rọ̀ sí mọ́ sí ọmọ aké o, wọn dá o.
Tó bá sọ̀rọ̀ sí ìyá mi, tó bá try ẹ̀.
Ní kíni? Má fi iyọ̀ sí i, màá sọ̀rọ̀ tí wọn kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ̀yin ò láìkì yẹn àbí? Jẹ́ n fún ẹ lélẹ̀ iná, ìbọn ní kíbá. Wòlíì bá lè gbéná lókè o, iná bòde ọmọ níná iná. Ìrìjú bá wòlíì balẹ̀ o, iná kọ iná kójó ẹbọ. Wòlíì Èlíṣà pé náà sókè o, yébò. Iná débẹ̀ iná wọnú ẹran. Ò láìkì yẹn náà.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Òṣì tó ń ṣe ti pọ̀ jù, ó ti tó.
Wàá ṣòṣì, àwọn aráalé àṣòṣì, gbogbo erí kórùngbọ̀n sí mú òtí ẹ̀ fáìn gan mọ́ jọ wèrè àmọ́ bá ṣe débi. Ọba ti bí ẹ̀rẹ́ mọ́ ṣáà.
Ẹ̀rọ bó ṣe rí.
Báwo ló ṣe rí? Kásẹ̀ lẹ́jọ́, a ló ń bẹ sọ̀rọ̀ tó ń kásẹ̀ sókè.
Nílé tèmi, òun kò má dì mí.
Ó ti bí.
Tó gbádùn ṣá.
Dey play.
Ó dà mí náà kásẹ̀ rẹ̀.
Ó ti kásẹ̀ lẹ̀.
Irú obìnrin wo ni irú ọmọ wọn bí jẹ́ báyìí?
Báwo ló ṣe wá ní báyìí?
Ọlọ́run á dẹ̀ ṣe ẹ bẹ́ẹ̀.
Ọlọ́run á dá fún Wèrè bó ṣe rí nìyẹn, mú tí ẹ jẹ ni.
Ọlọ́run á ṣe é níbi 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 níbi.
Nǹkan bẹ́ẹ̀ táìmù mi ò mọ burú gan o.
Àbọ̀lẹ́rí burúkú lélẹ̀.
Wo ó burú.
Àwọn tó mọ̀ mọ̀ mi ò sọ pé mi ò sọ pé mi ìtùnú ìjọ̀gbọ̀n pé burú, ó dáa kí gbogbo ẹ̀kúkú dàrú. Àwọn ṣe ta ló ń bá sọ pé burú pọ̀ máa fọwọ́ lórí, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Jóyè òun lọ bọ́ bá mi fà.
Ó ṣe tó àṣẹ filẹ̀ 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 filẹ̀.
Fún mi.
Ó lè fọ́ mi lórí bẹ́ẹ̀, mo kú mọ̀, ó burú gan.
Ó lọ nìyẹn ló ń bẹ́ẹ̀ sọ. Má gọ̀ ọ́. Àbó fẹ́ gbà.
Mi ò lọ anywhere mọ́, kò ní kí náà jáde mọ́ náà.
Sí wọlé á jáde lódì kejì, ó lọ nìyẹn.
Kí ló ṣe báyìí, ìtùnú? Ẹ kí ni tó ní gbogbo tó lè bára ẹ fà? Á lè jọ máa wà káwọn máa disturb ara, káwọn máa jàgbé every time bẹ́ẹ̀ náà. Ẹ́ ṣùgbọ́n náà lè ṣó láìkè báyìí sìn ni. Ẹ̀yà rẹ́rìn. Rẹ́rìn ò lè rẹ́rìn ni.
Olórí burúkú ni ẹ ṣe báwọn ẹbí ẹ ṣe ń sọ kọ́ máa rẹ́rìn lé nìyí, ó dẹ̀ ń ṣe rẹ́rìn. Mo jọ́ ọmọ ọwọ́ ni ó ń ṣe eré ni, ṣé o rò pé mo ń ṣeré ni? Ṣé o rò pé mo ń ṣeré ni? Ó ya wèrè ni, èwo ni rẹ́rìn ó ṣe ó tẹ̀lé náà.
Ẹni ìjà ọba o ní pera ẹ̀ lọ́kùnrin.
Ẹ ọ̀rẹ́, tó bá jẹ́wọ́ ni, kí ló máa ṣe?
Very good. Sórí ó láwọn ọ̀rọ̀ míì, sùúrù ló need. Kò fàjà rárá rárá. To get answer.
Èmi gan fúnra mi náà mi sọ.
Ẹ ìgbà mi ò máa ń ṣàgídí. Ó máa ń ṣàgídí nígbà mi.
Gbogbo nǹkan náà kọ́ lágídí máa ń bàjẹ́. Gbogbo nǹkan náà kọ́ ni sùúrù máa ń tún ṣe.
Right. Agídí ló máa ń lò, agídí ló máa ń lò, agídí ló máa ń lò.
Ọ̀rọ̀ tó bá jókòó jẹ́jẹ́ tó jókòó kan wò ni pé ah, ah, ó ṣe lè jẹ́ bẹ́ẹ̀.
Ó tiẹ̀ try, ó try, ó try. Àtúkọ̀ mi mọ̀ kó try. Try pẹ̀lẹ́. Ah.
Ìyàwó mi.
Baby.
Láti wọn pa.
Dáadáa ni.
Yeah.
Àdúpẹ́, kú jókòó. Darling.
Yeah, baby.
Oúnjẹ ti ready.
Oh, okay. Ó ṣé gan.
To serve it.
À ń bọ̀ sàn.
All right.
That's okay. Baby.
Ìyàwó.
Oh yeah, já lọ jẹun, ó ti yá nìyẹn.
Ìyá kò tó jẹ.
Ah, ah, ó tún dúró ní gómìnà ti yá. Ah.
Mo mọ̀ mọ̀ mi jẹun bí ọ̀dọ́ yín tí mo bọ̀.
Ah, ó try.
Gbọ́dọ̀.
Ẹ ṣáà fẹ́ máa bá sọ̀rọ̀ bó ṣe ń jẹun, ẹ má yẹ kó oúnjẹ sápa lórí o.
Kò dá kí o máa sọ̀rọ̀ lórí oúnjẹ.
Ṣe bí ajọ́ wọn máa jẹun ni ṣé.
Ó fẹ́ kán wá máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó lè máa rẹ́rìn-ín àbí?
Ah, máa jẹun náà máa jẹun.
Ah no, no, èmi fúnra mi gan fẹ́ jẹun ni nítorí mo ti mọ̀ pọ́dọ̀ ẹni mò ń bọ̀, mi tí ẹ̀ ṣòpò jẹun rárá torí mo mọ̀ pé ó máa dín ata sí mi lẹ́nu.
Ó dẹ̀ gbogbo ṣe ó kò gbà.
Ẹ dákẹ́ fúnra yín lọ́rọ̀ sọ ẹ́ sà, àwọn wo ló ń díta sí yín lẹ́nu? Ẹ sọ fún wa pé ń bọ̀, oúnjẹ ẹnu tèmi àtọkọ mi nìkan ni mo sè.
Èyí tó ohun tó sọ yẹn ó tún make sense, a lè 50 ẹ̀.
Mo rò pọ́n dín yín, ẹ̀ ń ta tẹ́tẹ́ ń bí ni wo ni 150 ẹ̀, kí ló ṣẹlẹ̀? Adẹ̀fojúsọ abọ́mọsọ àfi ojú bá yín sọ̀rọ̀, ẹ ṣe bí ẹni tí ò mójú. Wá náà ní sùúrù jẹ́ ẹ̀sọ́ tinú mi. Oru nonsense wo nìyẹn? Bẹ́ẹ̀ ṣe máa ń customize bára nìyẹn.
Ọ̀rẹ́, jẹ́ kí mi máa lọ.
Okay, ayé ẹ̀sìn.
Jókòó járe fẹ́ sùn wọn. Mo máa ń pọ́n yín lé gan-an, Mr. Akin. Mi mọ̀ pé ẹ̀ ní as in kò sọ kò sí kò ẹ̀ ṣe ẹ fúyẹ́. Stature mo fi ń rò pé ó máa pọ̀ lókè, ẹ fúyẹ́ sà. Ọlọ́run ò ní jẹ́ ẹ rìn lọ.
Kò sí wàhálà, Ọlọ́run ò ní jẹ́ kí arógun tá a máa fi rìn lọ, gbogbo ò ní rìn lọ.
Ẹ wá, ẹ má bínú. Ṣé gbogbo ọ̀rọ̀ ló lé sí ni? Bá ṣe ń sọ lẹ̀ ń dá padà. Ẹ ń ṣe call and response, give and take. Ṣé tẹ bá gbéyàwó sílé náà bẹ ṣe máa máa ṣe lélẹ̀? Abẹ́ ẹ̀rọ pẹ̀ ṣì gàǹgì ni. Náà jẹ́ kí n bá wọn sọ̀rọ̀, mo ń bá yàn sọ̀rọ̀ lọ́wọ́, dákẹ́. Nonsense nìyẹn náà. Mo fojú sọ, mo fi mú sọ, fẹ́ jẹun o, oúnjẹ yìí o, ẹ jẹ́ ká jọ pín 50. Ẹ ti ń rò lọ́kàn ara yín, àwọn ọgbà ọ̀rọ̀ àlùfàǹṣà 50. Kí ni mí ni ẹ 50 ẹ̀?
Ok, a sọ̀rọ̀ lórí fóònù, kó take care ara ẹ̀.
Ẹ wá, ẹ wá, ẹni tó bá sick ló máa ń take care. Àwọn òṣì ọ̀rọ̀ èmi ò like ẹ̀ o. Mo máa ń fi ìgbéyàn tó bí mo fẹ́ fúyẹ́ tó báyìí o. Èèyàn tó máa ń lọ́pọlọ, tó lọ́pọlọ, tó ní gọ́m máa ń wò pé bọ̀dá yìí ò wọ́n wà òkè. Ẹ take care. Ẹ wà wọ́ọ̀dù ni.
Jókòó, jókòó àjò.
Dáadáa tiwọ náà pọ̀, àwọn wèrè ló máa bá ṣọ̀rẹ́, wọ́n fẹ́ jẹun à 50 ẹ̀mí ìgbọ́ rí. Bàrígà lọ gbé dàgbà ni.
Ìgbà tí wọn náà ti fún lóúnjẹ ló fà á tó fi ń.
Máa jẹ àbúfẹ́ rojọ́.
Má jẹ má ah.
Wo, Inú bílẹ̀ ni màá ti jẹ tèmi, ò ṣáà jẹ mọ́.
Ó dáa nù, jẹ gbogbo ẹ̀.
Wàá jẹ gbogbo ẹ̀. Bóyá kò wèrè wo nìyẹn kí n jẹ gbogbo ẹ̀.
Mo fẹ́ kó yó ni nà.
Wàá yó sọ̀rùn. Jẹ gbogbo ẹ̀. Olóúnjẹ òfò. Parí ẹ̀.
Ok, má jẹ, má jẹ mọ́.
Máa jẹun. Mo rò pé wèrè lélẹ̀, rò pé mò ń bẹ̀ ṣeré. Ó jáde sẹ́, wàá jáde kẹ̀. Ó ń lọ jáde lékú lọ́wọ́ ni tó bá attempt àti jáde.
Ìtùnú, mi ò fẹ́ wàhálà láàárọ̀ ẹ̀, jẹ́ kí n lọ bí iṣẹ́ mi, for God's
Lọ bí iṣẹ́, ta ló bá sọ fi ṣe à? Àlọ́ lọ bí kọ́kọ́ sẹ́, ó bá fún mi lówó yẹn, tó bá ti fún mi, ó lè jáde.
Ṣé wọ́n ló fẹ́? Tí má ti dé lálẹ́, máa fún ẹ lówó.
Ẹhẹ́n, ó mọ̀rọ̀ sọ, jókòó, tó bá dẹ̀ dalẹ́ tó bá fún mi lówó, màá ṣílẹ̀kùn wa lọ ṣe
Tó lọ bí iṣẹ́, kí ló ń dé now? You are frustrating me.
I don't care that o máa sọ English, you're frustrating me níbo.
No, kí mo yẹ kí wọ́n pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè tó yìí, màá ti fi ẹ́ lẹ̀. I'm done, I'm done, I'm done with this man. Kò mi ò fẹ́ mọ́.
O ò fẹ́ kí ni mọ́? Kí ló ṣe léyìí? O ra omi ò fẹ́ mọ́, àbí o ra bisikíìtì ò fẹ́ mọ́? Abákú la ṣe ewúrẹ́ la fàwọ́dà. Tó bá ń gbọ́ ọ̀run ṣù báyìí la parọ́ òkú sí, kì í ṣe pọ́npọ́n lọ́wọ́ fíìmù o. Ajé ọ̀ríjìnà ni mò ń sọ fún ẹyẹn sẹ́. Alọ́ ò jáde ń bí òwò dán. Fún mi ẹ̀. Tí bá ṣọ̀kí ẹ, wọ́n gbẹ́dẹ̀ emergency. Màá fi kí ìgún ẹ ajé ọkọ̀ ò tún balẹ̀ mọ́. Ṣáì mi, òun rẹ̀ yà mu. Òfi ṣeré, mo fi ṣeré lójú ẹ̀ mú.
Ìtùnú, ìtùnú, ìtùnú.
Mo sẹ́. Ìwọ náà má bínú. Ọ̀gá, alẹ́ tó bá ti lówó yẹn lálẹ́ wà jáde, màá ṣílẹ̀kùn. Kí ló dà fún mi nínú ilé náà ò dá kankan. So lọ́jọ́ òkun tó bá ti dalẹ́, tìbálẹ̀ lówó máa dé.
Ìṣìnà gbé o lórí ọ̀la báyìí.
Pẹ̀lẹ́.
Olùjọ, jẹ́ kí n lọ.
Gbogbo bẹ́ẹ̀ jàre, tó ló ń bá ṣe emotional gbèrè. Tètè jẹ́ kí n lọ. O rò pé for better for worse ń bẹ̀ ṣeré ni. For worse lélẹ́yìí, for once for dédé ẹ̀ ní. Gbọ́dọ̀ fẹ́ lọ. Ọ̀gá lọ́jọ́ kò fẹ́ mi lówó. Tó bá ti fún mi lówó, kò sí nǹkan tó ń jẹ́ jáde. Ọ̀gá jókòó jáwo tẹlifíṣàn. Kí ni? Jáwo on game show. Lọ́bẹ̀. Àjàlá, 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 Àjàlá. Mo mọ̀ pé ó máa dọ́gbọ̀n. Ṣebí wọ ni Jamal, èmi ìtùnú, IT. Ṣé mo kéré létí ẹ ni? Ìjọ̀gbọ́n lòun fẹ́ bẹ́ẹ̀ gbé, ìwọ ní kò sáyè. Ó jẹ́ góńgó mú ẹ̀ máa lúte sílẹ̀. Máa fi steez and composure dúró sílẹ̀. Ó yá òun rè. Wọ́n gbà, wọ́n gbà lọ́wọ́ mi.
Ṣùgbọ́n àwọn tó sọ ẹni tù àṣìṣe gbà lọ ṣe.
Tó bá ti rí wọn kó bá wọn sọ. Ẹranko, èmi ti mú kí ìdání. Tó bá dẹ̀ mọ̀ pé dandan ò fẹ́ jáde, bóyá kó jáde kó fẹsẹ̀ sílẹ̀ ṣí géètì fún kí kó fẹsẹ̀ rìn bọ́ síta kó gbọ́kadà.
Ó dáa, màá gbọ́kadà. Nǹkan ò ní ṣe mí.
Nǹkan kò ní ṣe é.
Nǹkan ò ní ṣe mí. Ọbí ẹ mo ti Mo ti lọ.
Èmi ẹ ó ti lọ. Oyè ìyá ó ti lọ nìyẹn. Eru fún eru, erùpẹ̀ fún erùpẹ̀, agbé bàbá relé. Kò sẹ́ni tó wáyé tí ò padà lọ́sọ́dọ̀ ẹni tó kù. Bẹ́ẹ̀ ni mo sọ. Bó ṣe wá lọ yẹn, ò tún dé mọ́.
Àmín, àmín, àmín.
Mo rò pé ikú fẹ́ pa ẹ́, mò ń gbọ́kọ mi ṣé kò ń ṣá mi. O fẹ́ kí extend èpè dọ́dún ẹ̀, nǹkan fẹ́ ṣe ẹ́ ṣá. Wọ́n fẹ́ sáré tún fún ẹ ṣá. Wèrè ó ti lọ. Ó ti lọ o àbí? O ò ní dé. Jama, tó bá dé pa mí, tí ẹ lọ máa sunkún lẹ̀. Ẹni rí lọ. Ìwọ náà gbà fún un. Ah! Kí ni? Ah! Ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá mi òṣòròǹgà, ẹ̀yin tí ń pọ̀ mọ́wọ́ balùwẹ̀, ẹ̀yin ìkà, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Mo kí yín o, ẹ ṣé gbogbo ìgbà mi, ẹ dojú tì mí, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin ìyá mi òṣòròǹgà, apanimọ́, Olókìkí òru, ọ̀ṣáláńṣóló, ẹ̀yin lẹ̀ ń pọ́n mọ́wọ́ bá lùwẹ̀ tẹ́ wẹ̀yìn wò rárá. Ìyá mi apá bí ẹ ṣé o, ìyá mi apá ọ̀tún ẹ ṣé o, ìyá mi apá òsì ẹ ṣé o, ìyá mi gbogbo apá ẹ ṣé tẹ̀ dojú tì mí. Ah, ẹ sọ bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀, mo wí bẹ́ẹ̀, ó dẹ̀ di ṣíṣe. Ah, èyí pọ̀ o. Ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ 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 pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀ pọ̀.
Double love for dead body, oh, and the owner of dead body. Mọ̀mí nǹkan ṣorí bẹ́ẹ̀ sọ́kọ̀. Gbàmígbàmí òye ọgbà, ẹranko ń lé mi bọ̀, ọkọ̀ yẹ ọmọdé ṣọ́ra ṣe.
Àṣírí ààbò bábí àlà, ẹ fún wa lówó bábí àlà, méjì méjì bábí àlà, yàtà fẹ́kẹ̀kú wà bábí àlà, ẹ fún wa lówó bábí àlà, àṣírí ààbò bábí àlà, méjì méjì bábí àlà, ẹ fún wa lówó bábí àlà, àṣírí ààbò bábí àlà, asalaamualeykum bábí àlà, ẹ fún wa lówó bábí àlà, àṣírí ààbò bábí àlà, asalaamualeykum bábí àlà, ẹ fún wa lówó bábí àlà, àṣírí ààbò bábí àlà, asalaamualeykum.
Mo wà nínú ìnira, I'm going through pains. Kò dẹ̀ fi mí ṣe ẹ̀yẹ.
Mo fi ẹ́ ṣe yẹ̀yẹ́, òun sin ẹ̀jẹ̀ kọ́ nìyẹn. Jọ̀ọ́, ṣé ké wà lọ́wọ́ ẹ̀? Ṣé o mú ke dání? Àló lójú tì. Atẹ́gùn píún tí mo rán sí ẹ tó kàn ra gba ẹ̀gbẹ́ tí ẹ kọjá, òun ló ṣe ẹ́ báyìí. Tí bá wá bẹ àwọn ìyá mi tí mo fún wọn ní nǹkan tó ń jẹ, tí mo fi obì, iṣu, gbogbo ẹ̀, tí mo ní ẹ̀yin ìyá mi ò, ẹ gbà, ẹ ṣe bọ́ṣẹ́ ṣe ń ṣojú, ó ti lọ nìyẹn.
Ah, má tiẹ̀ ṣe ọ̀nà, má fún ọ ní nǹkan tó ń jẹ. Díẹ̀ tó ṣe náà ló ṣe mí léṣe báyìí.
Lè ṣe é lè ṣe báyìí.
Ìtùnú jọ, ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Mi ò láì bí a ṣe ń jà lójoojúmọ́ ẹ̀. Kò lẹ́kẹ̀lẹ́kẹ̀ máa jà bẹ́ẹ̀.
Ó tiẹ̀ dáná. Ìgbéyàwó gbọ́dọ̀, ìjà gbọ́dọ̀ pọ̀ jù. Ìjà tí ń ìfẹ́ púpọ̀ ni.
Ah, ó ti dà.
Pẹ̀lẹ́.
Mo fẹ́ bẹ̀ ni bí ẹ lè bá mi ṣe àmàlà díẹ̀ kí n kàn jẹ. Mo kí mo fẹ́ lóògùn torí ọwọ́ tó ń dùn mí yìí.
Ó tiẹ̀ yẹ kó jẹun ná. Ó yẹ kó jẹun àmàlà bí.
Àmàlà àti ewédú pẹ̀lú bọ̀kọ̀tọ̀ kékeré kan. Ó ti wà ókè.
Tó máa rọ̀ dáadáa, kò ní lè ṣe wàhálà.
Ó ṣe, Ó ṣeun gan.
Pẹ̀lẹ́, jẹ́ hàn gẹ̀.
Ó ń dùn mí gan.
Má bínú, I love you, baby.
Ó ṣe. Kí ló ṣe? Kí ni kí fẹ́? Ó fẹ́ ṣe ṣe náà.
Ọjà. Asalaamualeykum bábí àlà, méjì méjì.
Báwo ni ẹ ṣe báyìí náà?
Àṣírí ààbò bábí àlà, ẹ fún wa lówó.
Ó bójú tó jàre, kí ló ń ṣe?
Olójútì, olójútì, ó kẹ́ra, ó tún fẹ́ jẹun, ó kẹ́ra, ó kẹ́ra.
Ó dẹ̀ jọ, ẹ bá mi ṣe jọ.
Má bẹ́ẹ̀ ṣe.
Ó ṣeun.
Lòṣì. Òun nìyẹn.
Ẹ bá mi ṣe.
Ṣé bó òun lérí léka, òun dúró, òun bẹ́ẹ̀ ṣeré ni. Ṣírí ààbò bábí àlà fún wa lówó. Òun nìyẹn. Ó fẹ́ jẹun, ìwọ nìkan ló máa dá kán lápá wó bí. Kò sí nǹkan tó ṣẹlẹ̀. Kí n tá ẹ lọ́fà, gbé e dé hospital, wèrè.
Ah, ayé mo wá báyìí wọ́n.
Bá mi bọ̀, bá mi bọ̀, bá mi bọ̀. Yeah. Ohun tó ṣàkàlàmàgbò tó fi dẹ́kun ẹ̀rín rírí. Tó bá ṣe gúnugún, àwọn kòkò mórí ẹyin ni. Bí àlá
Jama, kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́, tó tó báyìí ni?
Ah, ó tó bẹ́ẹ̀ orí. Mo rángẹ́ rẹ̀ bó ṣe ń wo yìí ni. Serious pain mo ń go through bó ṣe ń wò mí yìí.
Èmi ò mọ̀ pé nǹkan tó pọ̀ tó báyìí ni o.
Ó pọ̀ ju eléyìí lọ. Wo gbogbo everything ló ti rí. Gbogbo ẹ ní. At this point, I am tired. Ó ti sú mi. Anything tí màá lè ṣe láti fi lé ìtùnú lọ ni màá ṣe. I don't want her again in my life. Kó máa lọ, ó ti tó.
Ẹ kí ló máa ṣe báyìí?
Kí ni màá wá ṣe? Mo ti ń fẹ́ náà, mo ti sọ fún ẹ yìí. Mo fẹ́ lè lọ ni, kó máa lọ, mi ìfẹ́ rí mọ́sẹ̀. I'm tired.
Kò tí ì yẹ kó lè tó bẹ́ẹ̀ yẹn. Kò tí ì yẹ kó lè tó bẹ́ẹ̀ yẹn. Kí ló fẹ́ lè lọ fún?
Kò tí ì le tó bẹ́ẹ̀.
Akin, kí n fẹ́ lè lọ fún? Wo mí, ṣo fẹ́ pa mí ni? Ṣo fẹ́ kó gba ẹ̀mí mi ni? Look at me.
Ok, mo gbọ́ pé o fẹ́ lè lọ sí. Ọmọ tó lé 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 tó kọ̀ tí ò lọ. So báwo ló ṣe fẹ́ lè lọ? Báwo ló ṣe fẹ́ pọ́nlé?
Ṣé kí àwọn nǹkan tèmi náà rò nìyẹn? Mo ṣe ohun tí mo rò gangan nìyẹn, ọ̀nà tí mo máa gbé gbà, ohun tó bá máa ná mi. She has to go. She just has to go. She has to go. Àwọn wa gbọ́n dá sí ni. Look at me now. Jamal, Almighty Jamal, òun náà ló jókòó yìí pẹ̀lú half hand.
Ọ̀rẹ́, èmi dẹ̀ mọ ọgbọ́n tá a lè dá tó máa fi lọ.
Àyà já mi sí. Déwálé! Déwálé! Ibo lọ látàárọ̀?
Mo wà nulẹ̀ tèmi, mò ń sùn ni.
Èmi ọ̀gá ẹ̀ wà ń ta, mo lọ bí iṣẹ́ látàárọ̀. Wọ́n sùn.
I'm very sorry, sir.
You have just one job in this house. Kò sí gate fún mi, wọ́n lọ ń sùn.
Ẹ má bínú, sir.
Sí gate fún mi jọ.
Sorry, sir. Sorry, sir. My bad, sir. Sorry. Bí mo ṣe wà, kò sí key lára mi.
Kí ló mean?
Àwọn madam ti gba key, wọ́n ti ti padlock pa.
Mo lọ bí iṣẹ́ látàárọ̀. You are telling me kí màmá madam gba key lọ́wọ́ ẹ̀. Kí ló mean?
I don't know.
Tó gba key lọ́wọ́ mi, tó gba key fún mi.
Sir, sorry, sir.
What nonsense?
Ah, madam. Ẹ kú ìjókòó mọ́. Ẹ rẹ̀ mọ́. Ẹ mo ní kí n wá gba key, àwọn ọ̀gá ti dé.
Lọ mú ibi tó fi sí.
Oh. Ìpín náà ló ti lọ.
Mo rò pé o fẹ́ bẹ̀rẹ̀ mú ṣòro, ó yá wèrè ni. Ṣó mẹ̀dà ọ̀rọ̀ ni? Mo tilẹ̀kùn, mo gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ọkú, o wá fẹ́ wá kọ́kọ́rọ́ yẹn, o fẹ́ lọ sílẹ̀kùn.
Ẹ má bínú.
Ṣọ́ ń díẹ̀ ni.
Ẹ má bínú mọ́. Mo kàn rí pé àwọn ọ̀gá ló wà ń ta, wọ́n dẹ̀ ti wà ń ta yẹn tipẹ́, wọ́n ti hàn tipẹ́tipẹ́. Èmi tiẹ̀ fi pé bóyá ẹ ti máa sùn gbẹ́. Ó dà kí n tiẹ̀ wọlé, kí n wá jí, kí n gba kọ́kọ́ mi mọ̀ pé iná wà ń bí, kí n kàn mú kí n kàn ṣí gate fáwọn kan gbé mọ́tò wọlé. Ó ti tán mà. Ẹ má bínú mọ́.
Ó ti tán mà. Mo rò pọ́n dìwọ̀ àtọ̀gà, èmi ti rò pé bó ṣe ṣe pẹ́ yẹn, gbogbo ẹ ti dọ̀la nìyẹn. Èmi rò pé ó yẹ kó kàn dé lọ́la kó ní ẹ káàárọ̀, ẹ káàárọ̀, wá àjíire bí. Ilẹ̀ ti ṣú, mo ti close for the day.
Ok, kí wàá ní kí n sọ fún yín?
Ó sàn kankan, mi ò ṣílẹ̀kùn.
Bọ̀ ẹ̀sìnmá, àwọn ọ̀gá ni.
Ṣé ò ya wèrè wo làwọn ọ̀gá ni o? Àwọn ọ̀gá ni má kọrin. Àìgè lọ̀gá wà.
Ẹ má bínú.
Tiẹ̀ dúró, jẹ́ ká jọ lọ. Wọ́n ọ̀nà àbí?
Ẹ mú kí yẹn dání lọ́kàn ká lè ṣí, èmi á ṣí gate.
Ṣé ò ya wèrè? Mo ní mi ò jẹ́ kéèyàn wọlé, òun ṣe ká lè ṣí.
Ok.
Ṣọ́ ń dí ẹ ni? Ta lọ̀gá, ta lọmọṣẹ́?
Ẹ má bínú.
Ta lọ̀gá, ta nìwọ fúnra rẹ̀?
Ẹ má bínú.
Nṣó.
Ẹ mú kí dání straight.
Kí n mú kí dání, mo rò pé ikú fẹ́ pa ẹ́.
Ìtùnú, kí ni gbogbo nonsense yìí? I've been standing here for over 15 minutes. Ò sílẹ̀ fún mi, kí ló dé?
15 minutes péré? Ó ti àdókò fẹ́ sọ pé for 15 hours. Wo bí, mo ti tilẹ̀kùn, mo ti close for the day. Yes, nǹkan tí o bá ṣe níta di 10 p.m., ẹni yẹn tí o bá ti wọlé, kó mọ̀ pé ta lòun máa sùn.
What are you saying? There was traffic. Nílé tèmi, mi ò lè wọlé torí kí ni?
Ilé ẹ̀ ló wà.
Who gives authority?
Ilé ẹ̀ ló wà ní kò fi life tí gbogbo sí at risk. Ta ló ń bẹ̀ sọ òyìnbó gan? Mo rò pé ó fẹ́ ṣòfò lálẹ́ yìí. Wo bí, ìwọ ni mo bá lọ́rọ̀. Tó bá make attempt láti ṣí géètì, kò mọ̀ pé wọ́n máa gbé òkú ẹ̀ lọ bá wọn tó ní ẹni. Bẹ́ẹ̀ ni mo sọ. My dear, tó bá ti dàárọ̀ la, jí làárọ̀, kó wá dé, kó wá ṣe good morning, máa ṣílẹ̀kùn yín fún ẹ. Anything other than that, wo gbìyànjú àti ṣe wèrè kan.
Ṣílẹ̀kùn fún mi jọ.
Mi lè ṣílẹ̀kùn fún mi, ọmọ crazy náà ni, mi lè ṣílẹ̀kùn fún lé, mi lè ṣílẹ̀kùn fún lé. Yes. Tẹ máa lọ, máa lọ. Tó fẹ́ máa wò wọ́n lójú ni.
Tó síbẹ̀, tó síbẹ̀, tó síbẹ̀.
Kó dúró síbẹ̀, kò sí wàhálà. Wọ́n bá ti bí eré, gbìyànjú àti ṣí oṣojú pẹ̀rẹ̀ Kí n kọwọ́ bọ mú ẹ̀ ń bẹ̀.
Ìtùnú, what you doing to me? Wọ́n dúró síbẹ̀ yẹn, ọ̀gá ẹ̀ wọ́n ta. O lè sílẹ̀ fún, o lè rescue ẹ, o lè gbá kí ìyàwó mi, àbí?
Ọ̀gá ti fẹ́ pa mí. Ṣé wọ́n náà kill me? Bọ́ ẹ farabalẹ̀, ẹ̀yin sunu mọ́tò, èmi á sun bí màá sọ yín mọ́jú ni. Mi ní kò mi.
Ìwọ wà nulẹ̀, èmi wà ń ta, kò lè fẹ́ máa ṣọ́ mi. Ṣé wàá okay?
Ẹ máa rí, mo wà bí sẹ̀.
Àlá tí ò ní lè ṣẹ ni. Pé kí ni? Irọ́ ni. Ohun tí ò gbọdọ̀ wá sí ìmúṣẹ láéláé òun lọ̀rọ̀ tó ń sọ.
Màámi ṣe rò pé mò ń ṣeré ni. Àní Ìtùnú fẹ́ jọ ilé ayé kò lẹ́mìí mi sẹ́, ó fẹ́ pín lẹ́mìí. Tí wọ́n kó pa mí ni.
Ohun tẹ́mi ń sọ fún ẹ, òun ni kò gbọ́. Gbogbo ohun tó ń sọ yẹn kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Ìtùnú kò gbọdọ̀ jáde inú ilé ẹ o. Ó ò gbọdọ̀ nà, ó ò gbọdọ̀ lé bóde. Òun gan fún ara ẹ̀ ò tún gbọdọ̀ bínú kúò. Tó bá bínú kúò tó jáde kúò inú ilé ẹ, má jẹ́ rí ẹ kó wá sẹ́nu ọ̀nà ilé mi mọ́ o.
Màámi.
Ọmọ mi.
Ah, ibo ló wá sùn?
Ìwọ mo fẹ́ sùn. Ní mọ́tò mo wà, omi ò sùn all through kọ̀ lájú ilẹ̀ báyìí. It's crazy.
Ó ga o. Ìyẹn máa gbọ́dọ̀ fọmọ wọ́mọ. Tí èèyàn bá fi ọmọ wọ́mọ, akọlù kan pa ni o. Ah, ìyẹn gbọ́dọ̀ máa fi ẹni, ìyẹn gbọ́dọ̀ máa fi wé Bùkọ́lá náà.
Bùkọ́lá lọ́hùn lọ́hùn. Zara lẹ́lẹ́ mi báyìí gan-an ìwẹ̀ ẹ̀dá.
Zara. Èwo tún ni Zara?
Ṣó ti gbàgbé ni?
Mo fẹ́ ṣe báyìí wọ̀ lọ́hùn. Fún kí ni gbogbo eléyìí?
Olówó ṣàìsàn tápá owó ká ọ àjẹpọ̀jù tòwó. Yeah, ta ni máa wí tèmi fún ọ? Yẹ̀sí máa bá mi gbọ́rọ̀ mi ọ́. Mo ti rìn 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 rìn, mo rìn títí o. Mo dọ́kọ̀ délé dánimọ̀. Àyè mo dé fìlà papín. Ta ló máa bá mi ṣí? Èdùmàrè mo bẹ̀ ọ́. Dá sọ̀rọ̀ mi. Bá mi bọ̀, bá mi bọ̀. Bá mi bọ̀.
Nígbà bọ̀bọ́ inú tún lọ.
Aṣọ ìyà táyé fi wọ̀ mí o.
Ah, uncle, ẹ kálẹ́.
Bá mi bọ̀.
Ẹ wo, ẹ jọ̀ọ́, mọ́tò mi ló break down síbí báyìí.
Kí ló ṣe?
Ẹ wo, mi mọ nǹkan tó ṣe. Mo mọ̀ bóyá ní mechanic lára.
Ẹ bá ẹ bá ẹ ṣe kí ẹ.
Ok, ẹ ṣé.
Mẹkáníìkì lòun.
Ah, ẹ ṣé, God bless you, ẹ ṣé.
Ẹ mẹkáníìkì.
Ẹ wo, mi mọ̀, mi mọ̀.
Èsì.
Ah, eh, eh.
Ẹ ìbomi. Bá dún pẹ́kẹ́.
Ah.
You are gone.
Eh,
Tó bá dún. Ìṣẹ́ tó bá
ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Yeah.
Tó bá sọ̀rọ̀ sí.
Hey, somebody help, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Okay.
Fóònù ẹ̀dá.
Ó wà ní mọ́tò.
Bájẹ̀dà.
Ó wà ní mọ́tò.
Fún dáadáa.
Hey, somebody help.
Màá fọwọ́ kó orí ẹ̀ tó bá pariwo sí.
Yeah, somebody help me.
O tún sọ.
Mi ò sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀.
Ẹ mú your news. Kí ló ṣe? Ṣé wàá fọ́kọ̀ ẹ̀? It's alright, it's alright, oya. Get to my car. Come. Àpò mechanic mi kan yẹn.
Mr. Jamal, ẹ ṣé gan-an, mo really appreciate. Mi ò mọ nǹkan tí ó bá ṣẹlẹ̀ sí mi lálẹ́ yìí, ká ní ẹ stop bẹ́ẹ̀ ṣe stop yẹn.
Ṣẹ́rí, Ọlọ́run ni ká dúpẹ́ fún. Ọlọ́run ló ṣe.
Ṣé o?
Yeah. Kí ló ń fojú wa? Mi ò gbé ìbọn dání. Ṣé bí mo ṣe rí àwọn olè yẹn tí mo tọ́ bàṣọ báyìí, ó sá lọ straight ni.
Wo, Ọlọ́run ló ṣe lóòótọ́.
Right.
I was just scared, mo rò pé bóyá Nǹkan kan wà níbẹ̀ ni.
Ah, no, no.
Ah, wo, mo mọ nǹkan tó ṣe mọ́tò yẹn, ó kàn bẹ̀rẹ̀ sí ní jack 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 tó fi stop.
Ọ̀rọ̀ mọ́tò nìyẹn, ó lè dákú anywhere.
Ah,
Ah, ó lè dákú anywhere.
Ẹ ṣe àṣe o, life saver ní.
It's alright. Ah, mechanic náà ló dé yìí.
Oh.
Suraju, ó ti dé? Very good. Jẹ́ lọ wò. Gbẹ̀rẹ́. Òun náà lè lé oyún dákú sí ìrà yìí.
Yeah, mo ti unlock ẹ̀. Ti ṣe.
Kí ló lè máa ṣe náà?
Òun náà ni mò ń try àti check, so. Okay, ẹ lọ start ẹ.
Okay, okay.
Yeah, Ẹ lọ start.
Okay.
Ẹ start ẹ.
Suraju, ó mọṣẹ́ bíi.
Ẹ paná, ẹ paná mọ́tò yẹn, pa.
Kó paná ẹ̀.
Ṣe tẹ̀lé máa wo mi ti mọ̀ fún àwọn máa ń tè lónìí. Ẹ pa orí bátìrì ẹ̀ ló fọ́ ṣe.
All right. Òun ò lè mọ ọmọ kí o ṣe tí wọ́n ní. Àgbọn mechanic ni wọ́n.
Ibi báyìí dúró. Yeah, ibi báyìí lọ.
Lẹ́.
Thank you.
Ẹ ṣé gan-an, Uncle Jamal.
That's all right. That's No problem.
Thank you so much. Thank you.
Yeah, máa gbé dọ́nà, má worry.
Oh, Mr. Jamal, please, can I have your number?
Yeah. It's okay. It's okay.
Okay.
070 3941 7285.
Okay. 8?
5. Yeah.
Okay, thank you.
We'll take it, ṣùgbọ́n.
Yeah.
All right.
Thank you.
Wọlé.
Thank you.
Ah, bàbá wèrè ni wọ́n Jamal yìí. So, n tó ń tọ́ láti sọ fún mi pé fúnra rẹ̀ gan-an ló béèrè nọ́mbẹ̀.
Ó fọ́ fún mi ni, èmi rescue ẹ kó ti yẹ, èmi ní Jésù ẹ.
So, èyí tí ọmọ yẹn máa rò ní kó ti rángẹ́lì àbí?
Kí ló mi, kí ló mi, kí ló mi?
Ah, ṣé èèyàn máa ń ní igi ló kókó má mi sọ ẹ ni? Ìwọ nìyà.
Ọmọ ọ̀tá.
Ọmọ.
Màá gbọ́ scores, má worry.
Kò sí bí ṣe ní gbọ̀nà, I trust you.
Máa pè dán yẹn, máa pè ẹ́.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n dá kọ fún pàmbì, fún pàmbì, fún pàmbì, wàá tó fi pa, wàá tó fi gbà sọ́ọ̀ ní gbà. Kí ló sọ? Ẹ̀ẹ́dùn.
Jẹ́ ń gbádùn láìfi, má bínú.
Ẹ̀ẹ́dùn sí òkè ń jẹran kàṣì.
Ìwọ ló ń dọ̀la.
Ó ti yẹ ọjọ́ kan ní fẹ́yìn kan, ó pẹ́yìn jẹ́rí.
Ó ti yẹ àwọn ọmọ ẹgbẹ́ kan.
Àwọn tó bá ń gbọ́ tó bá ń nà wọ́n. Pa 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 pa.
Ìwọ gan burú, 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 burú.
Ìwọ mo fi jọ náà.
Òfin jọ mí. Bá lè fi jọ mí.
Àgílẹ̀ mi ti ṣe.
Ṣé mo ti rí ẹ rí?
Yẹ̀sí máa bá mi gbọ́rọ̀ mi ó. Mo ti rìn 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 rìn, mo rìn títí ó, mo dọ́kọ̀ délé.
Hi. So you would have to pick anything you want. You want some cereals, oats, it's all right? Okay. You don't want this?
No. Not really.
You sure?
No, no, no.
Okay.
I make.
Pick things, baby. Pick anything you want. I mean, you want to from here?
No, not really.
Are you sure?
Yeah.
Aha. Right there. Lots of food, lots of food, lots of food. Spend my money. I mean, I have stupid money.
Right. Okay. That's all right.
Ẹ̀dá ayé kó má máa ṣí mi nípò padà. Gbé mi lékè o, gbé mi lékè, bá mi bọ̀, bàbá bá mi bọ̀.
I need some honey.
Are you sure? Okay.
Yeah, to make me.
Do you want more?
Yeah.
Put it, put everything. I'll pay for it. Ó wà lọ́wọ́ mi now. Ṣé ò ń bẹ̀rù ni? Hello?
Hello, Jamal. Oh, thank God you pick up.
Báwo ni, kí ló ṣẹlẹ̀?
Mi ò mọ̀, mi ò mọ̀, inú kọ̀ọ̀rọ̀ mi ni. Ah, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo ní èèyàn tó lè drive mi lọ sí hospital.
Oh my God, what do I do now? Okay, ibo lọ́dọ̀ ẹ náà?
Plot 21, Onílé Close, Ológèdè Estate.
Okay.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, máa pẹ́ ẹ́.
Fún mi ní 2 minutes, màá mọ tí màá ṣe.
Ṣé. Hello? Okay. Ó ń bọ̀. Ẹ jọ̀ọ́. Ah.
Ejò yìí ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ gun agbọ̀n kó má bàa yá láṣọ. Ìran yìí fi pẹ̀lẹ́ gun agbọ̀n. Pẹ̀lẹ́ ni wọ́n fi ń lọlé ayé, ayé ò gbà gíragíra, gíragíra ooo. Ìtùnú ìjọ̀gbọ̀n. Sùúrù la fi ń lò láyé, ayé yóò gbà kólekóle. Rọra ṣe, rọra ṣe, rọra ṣe.
Ah, Jàmá, mi mọ bí mo ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó kọ̀ dàbẹ̀ ni pé Ọlọ́run rán ẹ sí mi.
Kò tọ́pẹ́.
Ṣé ibo ìsọ pé kí n fún ẹ ní 2 minutes lọ́jọ́ yẹn?
Right.
Mo ń wò pé ṣé o fẹ́ fò dọ́dọ̀ mi ni. But I don't know what to say. Thank you so much.
It's alright. Just have your seat.
Thank you.
Ṣé wàá rí ọjọ́ tó ń sọ yìí, ẹ́? O kò wá very very lucky ni o. Bó ṣe pè mí lọ́jọ́ yẹn, mo pe ọ̀rẹ́ mi tó jẹ́ Akin, who happens to be a doctor. And the good part was ọ̀dọ̀ ẹ̀, sí hospital ẹ̀. So kọ̀ wá ó dẹ̀ wá tọ́jú ẹ̀.
Oh, thank you so much.
It's alright. It's alright.
Ṣé gan-an.
Kí ni mo lè fi ṣe ẹ́ lálejò?
Gbogbo nǹkan tó bá ní ni kò fi ṣe mí lálejò because mi ò kánjú. As a matter of fact, mo ò ṣiṣẹ́ lọ́la and I don't mind spending a night here.
Are you sure?
Yeah, very sure.
Mo lè wà naughty o.
Èmi gan like kirikiri. Yeah. Babe.
Yeah.
Máa bọ̀ ní bedroom now.
Jẹ́ kí n sáré send mail tán, I'll join you very soon, ṣùgbọ́n.
Are you sure?
Yeah.
Hi, babe. Oh, babe. Good morning. Mo rí pé báyìí ṣetán lánàá, ó rẹ̀ ó wá sùn bí baby. Fíìmù náà ṣe jí báyìí, mo ní kí n sáré wá tidy up àwọn bíbá.
Kí n dẹ̀ lọ bẹ́ẹ̀ ṣe breakfast.
Fẹ́ ṣe breakfast fún tani?
Fún
Are you okay? Ta ló rán iṣẹ́? Ta ló rán iṣẹ́? Ṣé mo ní kó dáná fún mi ni? Wait, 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 wait a minute. O tún wọ aṣọ mi.
Yes, you like it.
Wọ́n lè ṣe ẹ́. Ṣé kò máa ṣe é ṣá? Òbí ilé ìlà ní àná, you came just yesterday, o tún feel at home, o fẹ́ dáná, o fẹ́ lulẹ̀, kí ló dé bẹ́ẹ̀ lọ́wọ́ ṣe tó lu TV?
Jamal, calm down now.
Calm down. Kí calm down. You know what? Mo nice lé ní mi fẹ́ bínú jù. Eh? Mo fẹ́ fún ní count of just three, three péré three. Kò kó gbogbo nọ́ọ̀sì rẹ̀ kò nílé fún mi. Now.
Jamal, tó bá jọ prank mi ní with the stop.
Tó bá fún mi tí máa gbẹ ẹ, are you mad? Kí ló ṣe é? Ẹ̀mí ló pín lẹ̀ fún mi.
Okay, no problem. Jẹ́ kí n lọ.
No, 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 come back here, come back here. That's it. Padà sẹ́yìn. Díẹ̀, very good. Mo fẹ́ lọ bọ́ aṣọ tó ti wọ̀ sínú ilé. Mo fẹ́ kó ìdí wọlé ni. Nígbà tó yìí náà níbi tó máa bọ́ sílé ilé ìfà àbẹ̀rẹ̀ máa mú lọlé. Màá lọ sókè, màá lọ kó gbogbo ẹrù ẹ, gbogbo pàǹtí tó kó wálé, màá bẹ̀rẹ̀ kó wá.
Jamal, it's not now.
Lọ́lọ́dọ́ fún mi. Màá gbá ojú ẹ̀ tó bá bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìyá gbogbo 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 náà ṣe pé báyìí. Yàtọ̀ ìtọ́. Dàmí náà.
Jamal, take it easy.
Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ fún mi. Ìyá. Ìpàgbọ́n kí ló ṣe fún mi. Right. Done and dusted. Freddie Mario sí mi lọ́wọ́. Ah! Jamal ló burú, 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 burú.
Jama mi kan báyìí.
Ọmọ.
Ẹ̀ẹ̀mẹ́ tí kì í súlé àná.
Ó ti yẹ.
I trust you. So kí ló ń ṣẹlẹ̀ lẹ́nìí náà?
Wọn náà mọ̀ pé mi ń jọrọ kà sí i.
I trust. Mo wọ̀n.
Pẹ́ ń bẹ̀, ní pẹ́ lórí ẹ̀.
So kí ló ṣẹlẹ̀ lẹ́nìí? Ta ló tún bọ̀ lẹ́nìí o?
Ọmọ náà wá sùmọ́lé o. Eléyìí ráwé rí. Ẹ ti yẹ portable ni. Mo ṣe fẹ́ gbé máa fling ẹ̀ máa wápẹ̀ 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 ní méjì yìí.
Ta ta ta.
Ó ti yí ẹ náà pẹ́ lá.
Mi ní wait kí n rán ọmọ náà.
Wọ́n wọ̀rí, ó ń bọ̀, ó ń bọ̀ mọ́. Wọ́n ti jíra náà. Mo wait until it show.
Ó ti wà ń bẹ̀.
Tó bá dé báyìí mọ̀. Náà ló ń pè ní. Hello, babe. You alright? Oh, what's one gate? Very good. Mani kwashi gate for instance. Like the security ones. Hello? Dewale? Yeah, she gets 21 gate in. Right.
Òun ló máa ṣe tó gbogbo ẹ̀.
Ṣe ẹ jẹ́ sí pọ̀jù ṣé kí n sè because mi fẹ́ kó dé bẹ́yìn bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Jó bá mi náà máa tẹ̀lé rí for the first time.
Àná máa wọrí ọmọ lọ sókè ẹ̀ mọ̀ pé ọmọ ẹ̀ mo ṣe wọ́n ọmọ ẹ̀ àsìmọ́lé so ó lè máa fìjẹ́ tì mẹ́. Kò ní ṣe gbogbo ọmọ ló máa ń láì kó máa bá ọkùnrin ní ilé ọkùnrin ní náà láìkí ẹ̀. Ṣe dégò dégò ń
Ẹ bó kí ló dé tó ń ṣe báyìí? Ibo àní máa lọ ṣé yàrá yẹn ni kí n máa lọ ni? Yàrá tó sọ pé kò ṣeé sí bẹ́ẹ̀.
Ẹ kò dá máa pinnu fátẹ́gùn gbà yẹn máa lọ kí n máa fẹ́nu fún àjọ mi tó kó dé báyìí fẹ́. Hey, baby. Ah, ah, come on. Ah, ah. We go gbéjà wẹ̀ ni o.
This place is massive.
Really? You like it?
Ah, àfin ni mo wà o.
Ah, ah. Bó ṣe relax gbà fún ló wà ẹ̀. Náà á fẹ́ ní èrè lọ́balọ́ba.
Ah, ó tọ́ màá ní, èmi ti gbàgbé ọmọ yẹn. Ah, ìwọ fún rẹ náà dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mú. Ah, ó mọ́ rẹ̀ náà.
Ó gbàgbé ọ̀rọ̀ jàre, mélòó la fẹ́ máa kà?
Ìwọ náà mọ̀ pé mélòó la fẹ́ kà.
Àbí?
Ah, èmi mọ̀ pé ẹni tó burú mọ̀ o, bọ̀ ẹni tó máa sọ fún ló ń wá. Dúró, ọ̀rẹ́, má jẹ́ kí n tún ẹ. Ṣé ìwọ fúnra rẹ ò kí ń wúrẹ́ kó wa wò pé ṣé mi náà rí?
Kò gbàgbọ́ sọ̀rọ̀ ń bẹ̀ mọ̀ gbàgbé ẹ̀ tán.
O ẹ̀hẹ́n, ó ti rántí lady kan báyìí tó wọ one chance lọ́wọ́ ẹ̀ tó yẹ pé màá tó fọ́ ni mo
ó ti dá, ó ti lọ ilé.
Má bínú, má bínú, má bínú, jókòó.
Ó ti tó dẹ̀.
Ní sọ̀rọ̀ kan, ní sọ̀rọ̀ kan. Ó ṣòro, má bínú, ọ̀rẹ́ mi, ṣùgbọ́n kí wọ́n náà bad gan. Mo tún fi ṣe tún ní mo tún rántí ìkan báyìí, mo rántí ìkan báyìí tó sọ pé kí n máa pè ń bọ̀ dá lójú ẹ̀.
Gbogbo ẹ̀ mo rántí, mo rántí.
Mo rántí ẹ náà.
Àpọ̀nmọ́ má lọ̀já.
Àwa làbà ìfúnnilẹ́dí ẹ̀sìn tó gbígbé ọmọ ẹni lọ́wọ́ ẹni. Ẹni bú wa lójú wa ó kọ̀jọ̀gbọ̀n. Ẹni bú wa lẹ́yìn wa tó kó.
Àṣàbí.
Ẹ ṣeun olórí. Èmi rò pé igbá ta bá fi ń ríkà la fi ń san fún mi ni. Àkàndé Adéyẹmí ti san fún mi o. Epo ẹ̀gúsí mi wá dohun àìjẹrí. Epo ẹ̀pà mi dohun à ń dà sákìtàn. Àkàndé ti yan àyàn tuntun o, kó wá pa mí tì bí aṣọ tó bọ́. Olórí,
Mo sọ fáṣàfẹ́, òun ni ò gbọ́ràn sí mi lẹ́nu.
Bẹ́ẹ̀ ni mo rántí. Òun ló joyè agbọ́nkọ lórí pàǹtẹ̀tẹ̀. Ó ní kí wọ́n dá gbogbo ọlá àti ọrọ̀ òun kí wọ́n kó fọ́kọ òun. Àbí bẹ́ẹ̀ kọ́? Àṣàbí, kí wàá ló fẹ́?
Bẹ́bí tí ò bá pé kọ̀, á fẹ̀yìn fẹ́ lẹ́yìn.
Àṣàbí, ṣé n tó fẹ́ nu?
Bẹ́ẹ̀.
Àṣẹ gùn. Abẹ́ní, ṣé bí ìwọ náà ti wá rí báyìí wípé gbogbo ẹgbẹ́ yìí a ti ṣe wọ́n tá a lè ṣe.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀, àmọ́ abiyamọ ni gbogbo wa, ọjà tàdé fi ń pọnmọ wa kò ní jábọ́, kò ní já sọnù.
Kò jọ Àbẹ̀ní, òṣùwọ̀n rẹ̀ ti kú lẹ́yìn eléyìí, olórí kò sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ṣebí wọ́n ní pé tójú bá ń ṣe pin, à máa yọ àfihàn ojú ni, bí a ò bá fi yọ kò ní mọ̀ pé tóun ṣe ò dá.
Àpọ̀nmọ́ má lọ̀já.
Àwọn làìbánilẹ́yìn
ẹ̀sìn fẹ́ràn ní ká máa náwó ẹni. Ẹni bú wa lójú wa ó kọ̀jọ̀gbọ̀n, ẹni bú wa lẹ́yìn ìfàlókò.
Mummy, ẹ ṣe kúkú fi ọ̀bẹ fọ àbí kẹ́ gbàdá.
Oúnjẹ yẹn dùn ni.
Ó dùn ni. Ẹ tún ṣe báyìí. Ẹ kúkú fọ.
Mi ṣe bẹ́ẹ̀, mò ń ṣèrẹsì báyìí ni kì í.
Ẹ stop ẹ, mo dẹ̀ ń sọ bá dàbí tìrẹ. Kálá àti láwọn ọmọ tó fẹ́ máa wò yín láwò kọ́ṣe náà, ṣé nǹkan tó ń wò kọ́ṣe rè? Grandma náà máa pè yín náà, ìwà burúkú lélẹ́yìí mà. Ẹ jẹun, ẹnu ò gbọ́dọ̀ dùn, wọn náà fọ́ wúlò mọ́ mi. Ẹ ṣé tọrọ wọn àbí ẹ̀ ń ṣàǹkó.
Nítorí pé ráìsì tó sè ó dùn ni mo ṣe ń yìn ẹ́, wọ́n mò ń gbéga.
Ẹ̀ ń gbé mi ga yìí tẹ̀ ń jẹ tẹ́lẹ̀ òdùn.
Kì í ṣe pé kò dùn, eléyìí ọba tún ni.
Ọba ni. Ẹ máa wá ìtẹ́ máa ti jẹ.
Kí ló dé má gbé
Ọ jókòó, kò lè tó yẹn.
O gbọ́dọ̀ tó ń sọ, èwo lọ́ba, èwo ní joyè.
Ó dá, má bínú, jókòó, má bínú.
Ó dá, má bínú.
Mi fẹ́ kí kinní yẹn dùn. Nígbà tẹ́yìn ń ṣe báyìí, tó bá di pẹ́rọ ọmọ, ṣé bẹ́ẹ̀ ṣe máa máa ṣe nìyí, àbí káwọn ọmọ máa kọ́ gbogbo àwọn ìwà burúkú yìí? Grandma ló ń pè yín nà.
N ti gbọ́. Oúnjẹ tí mò ń jẹ kò dùn rárá.
Ó dùn ó. Ó dùn.
Kò tún dùn.
Ó dùn.
Ó ló dùn, ó ló dùn gan.
Fún wọn lẹ̀ ẹ̀ jẹun náà rẹ̀. Ariwo yẹn tẹ̀ ti pọ̀ jù fẹ́mi.
Ló máa gbóúnjẹ wájú mi ní ìtùnú.
Omi làgbàlagbà.
Èmi yóò jẹ mọ́ngbà yẹn.
Wọn bí mọ́tàlá yàrá kú ẹ̀ tó jókòó ìdá. Ẹ má bínú jàre, wọn bí ẹ dà. Máa gún ẹ ní fọ́ọ̀kì á jáde létí ẹ, ó yá wèrè ṣá.
Kò burú, máa gbé o, má jẹun fún ọ fọ́ọ̀kì. Má jẹun tiẹ̀, má jẹun ẹ.
Kí ni?
Má jẹun ẹ, má jẹun, má jẹun.
Mi gbọ́dọ̀ gbọ́ pínpín o.
Kẹ́ jẹ́ láyà tàlàfíà. Yeah. Good. Good job. Ẹnu yẹn ò gbọ́dọ̀ rò ó. Rọra là, ó ti pọ̀ jù. Kíún. Ẹ má ṣe rádà, ẹ má bí o, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn.
Aha.
Ó jàre ọkọ mi.
Zai drop yín jà.
Ẹ ṣé.
Ìgbọ̀lẹ̀ ṣe jù.
Jamal, bólódà.
Fẹ́ drop mọ́mì ni. Ṣé fẹ́ tẹ̀lé wa ni?
Mo rí i pé o mú kọ́kọ́rọ́ mọ́tò kò yọ ayé mi. Kí ló fẹ́ fi kọ́kọ́rọ́ mọ́tò ṣe?
Kí ló ń béèrè lọ́wọ́ mi? Ìfẹ́ lọ drop wọn sílé ni.
Orí ọ̀rọ̀ òṣìwò nìyẹn? O fẹ́ lọ drop mọ́mì, o wá mú key, ẹ máa lo epo, ẹ máa waste mọ́tò, ẹ máa waste effort mọ́tò. Ẹ ṣé irú mọ́mì yìí wọ́n dàgbà jọ ẹni tó ṣe cham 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 tó máa rìn lọ sí junction ni? Pátápátá wọ́n á mú kóró pé ọ̀kadà, ọ̀kẹ̀kẹ̀ máa rá. Èyí tó bá wù wọ́n ni wọ́n á mú bẹ̀. Wọ́n lè sanwó gbogbo seat ń bẹ̀ kọ́ ní kọ́ má gbé yàn kọ̀ọ̀kan tiwọn. Wọ́n á débi tán lọ, wá ló fẹ́ lọ drop wọn. Mọ́mì, ṣé pé nǹkan tó ṣe yìí ó stupid? Ẹ má bínú, mi ò béèrè èjì yín, bó mo mọ̀ pé ẹ lè ju bí 60 something lọ. Kí ló ṣe yín? Bàbá Ṣàùtá nìyẹn lágége, ẹ lè believe èjì máa yẹn. Wọ́n máa rìn pa pa pa. Kí ló ṣe yín tẹ̀ rìn báyìí? Tẹ lọ síwájú, kẹ tún gbá reverse sẹ́yìn, ẹ wá ń dára lọ, ọmọ yín fẹ́ lọ drop yín, ó tún gbé báàgì. Ìbàjẹ́ ni àwọn èjì arúgbó èèyàn máa ń encourage wọn ni. Your muscle needs to relax. You need to work on the muscle. You need to burn the fat. You need to burn all the fat. Ẹ wo bẹ ṣe ṣe 60 something péré.
Ìtùnú, ṣé ohun tó ń sọ ṣó make sense?
Kí ni mo sọ Èmi ya wèrè?
Tó yá wèrè ni. Mọ́mì tèmi. Mọ́tò tí mo fọwọ́ rẹ mi rà.
Jáwọ́ jẹ́ wọn kò fẹ́ dá fún èmi ya wèrè. Ṣé torí ìjà ẹ wà ń bí?
Máa gbá ojú rẹ̀. Ló ṣe
jọ.
Ẹ fira yín sílẹ̀, ẹ jẹ́ kó gbà gbà.
Don't do that. Ah, ah. N tó sọ, ó rí sọ. Nígbà tí bá lọ báyìí, tí mo lọ báyìí.
Kò tiẹ̀ lé, you go straight, first turning right, ẹ rí transformer to the left, ẹ já sọ́nà nìyẹn.
Bá bọ́ sí títì.
That's it.
Kí la wá ń bá ká? Ah, ah.
Lè wá sọ di kíní.
Wo fún kọ́kọ́rọ́ mọ́tò.
Ọwọ́ mi yàǹgì o, ẹ bá sọ̀rọ̀.
Èmi ni mo ní mọ́tò náà.
Ìgbà yẹn ń kọ́ ohun téèyàn kọ́kọ́ bá ní ìyàwó lónìí.
Bó ṣe ṣọwọ́ nìyẹn àbí? Kò sí wàhálà. Ó dàbọ̀. Jama!
Ló dé.
Gbé báàgì wọn yẹn fún wọn. Mọ́mì, ẹ má keep Èkó clean. Àwọn tó ń ṣiṣẹ́ yẹn wọ́n ń sanwó fún wọn. Ẹ jẹ́ kán ṣiṣẹ́ wọn. Ẹ káṣọ yín sókè. Yà gba báàgì yẹn fún wọn.
Máa ń gbé báàgì mi. Má sìn mí o, èmi mo ní báàgì mi o. Ah, ṣé ìwọ ló sìn mí débì ni? Máa ń gbé báàgì mi. Ṣé ìyẹn dáadé kí máa lọ?
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ ní kíákíá kọ́mọ́ kóbó irin yẹn. Bá ṣe jọ sọ one two. Ẹ ṣílẹ̀kùn fún wọn jọ́. Lanúlẹ̀. Kí ni?
Ló mú fóònù.
Bóyá bàbá ẹ̀.
Ìyẹn yìí.
Ta làwọn tó ní ẹ́?
Gbọ́kùnrin.
Ó gbá mi lọ́wọ́ kó tó há ìjọ.
Akin, ṣé kí n má tó ẹ̀? Mo fẹ́ lé ọmọ yẹn lọ ni.
Jama, màá gbà ẹ́ níyànjú kó má dán wò, má dán wò, má try ẹ̀ rárá. Ah, ṣé o ti gbàgbé nǹkan tí ojú èmi àti ẹ rí ni? Àbí kí n tiẹ̀ sọ pé ó rántí nǹkan tójú ẹ rí ni?
Ayé, ayé ń yí biribiri, biribiri biribiri ó láyé yí. Ayé ń lọ, ayé ń bọ̀ o, ayé ò dúró sójú kan. Ayé ń darúgbó síbẹ̀ kò tẹ́ kẹ́jẹ́kẹ́jẹ́. Ènìyàn, ènìyàn, ènìyàn láyé fi ń tẹ̀pá rìn. Ọ̀pá ayé agbó akú o, ayé kì í kú o, ẹ fura. Ayé ń lò ní igbó tútù, ẹnìkan ò lè lólé ayé tán.
Hello.
Yeah, Tọ́lání, báwo ni?
Ta nìyẹn o?
Ah, ah, ṣé o save number mi ni?
Oh, sorry. Mi ò kí máa ń save number àwọn tí wọn bá wà relevant. Àbí kí ni reason tí mo ṣe máa save number ọkùnrin tí ò ní wúlò kankan?
Ọkàn bọ́dà àpò tí o ti ń ṣe. My name is Jamal Abiodun. A pàdé ní the other night.
Má tiẹ̀ ṣe yọnu. Mo mọ̀ pé mi àti ẹ pàdé.
Jẹ́ kí n jẹ́ kí kinní kan yé ẹ. Láyéláyé, má tún ever pe nọ́mbà mi mọ́. Tó bá wá àwọn obìnrin tó fẹ́ fẹ́, wá bọ́ síwájú wa lọ́wọ́ obìnrin nídọ̀tí bíi titi ẹ tí wàá lọ kẹnu sí. Kò kí ń ṣe eré mi.
No, excuse me, o ti mix it up.
Tí ẹ dúró ná, tí èmi bá fẹ́ fi ọkùnrin, á jẹ́ pé irú ìwọ yìí tí ò tiẹ̀ ní láárí yìí ni èmi máa date. No, kò possible. Láyéláyé. Ìwé náà máa ń pèrè lọ́kùnrin nìyẹn o. Ó ní ìrora mi òde òṣì.
Hello? Hello? Ó cut call mi létí ní ṣá.
Ẹ kò ṣe ní má cut call mẹ́ létí. Nígbà tí mo ń bẹ sọ̀rọ̀ ṣẹ́, mo ń bẹ sọ̀rọ̀ business, ìwọ náà wo, obìnrin ló ń pè.
Akin, máa lè sọ̀rọ̀ báyìí sí ọ̀tọ̀ ní business o. Ó dẹ̀ mọ̀ pé tó ń sọ yẹn àti parí deal yẹn, wọ́n máa sọ ń wọlé. Ṣé àwọn obìnrin, you have to take care of them. Àwọn ló bí wa o. Yẹn bó ṣe wo kíní, you have to. Ah.
Èmi ò mọ̀ pé àwọn náà bí wa. Èmi rò pọkùnrin ló bí wa ni. Mi mọ̀ pé obìnrin ló máa ń bíyàn. Wo ṣorí pé máa ń ṣe ń gbà mí, mi ò like ẹ o. Ah, tá bá sọ̀rọ̀ business, já sọ yẹn tọ́nà kó tó bọ́ sọ̀rọ̀ olóbìnrin dé. Ó ti fẹ́ràn obìnrin ju o.
Sọ̀rọ̀ tó bá ń gbẹ́ máa rò bẹ́ẹ̀ mi serious ni. I'm a serial entrepreneur. Mo make I have stupid money. But let me enjoy.
Kò sí wàhálà. Má yẹ kí èmi náà kú sọ̀rọ̀ business mi. Ó yá, bẹ̀rẹ̀ ọ̀rọ̀ obìnrin. Bí wọn náà ṣe nílé mi náà ní lọ́wọ́. Ah, kò lè tó yẹn.
Yes, I'm at the gate. Okay, thank you.
Nígbà
Babe.
Ẹ jọ̀ọ́.
O ṣọ́ọ̀kì àrí.
Ta ni yín o? Kí ni mo lè ṣe fún yín o?
Okay, let me reintroduce myself. Èmi ni Jamal Abiodun.
Oh, Jamal Abiodun.
Is that okay now? Right.
Ẹ mi ò kí mọ irú èèyàn bíi titi ẹ yìí, alákìísà, onídọ̀tí, ẹlẹ́gbin bíi
Hold you right there. Èmi onídọ̀tí. Ah, ah. Ṣé ò rí ìdúró mi ni? Look at me.
Ní kíni? But ṣé o ò wúra ẹ ni? Ṣé o wà òkè ṣá? Wúra ẹ dáadáa náà.
Tọ́ládé, ohun tó ń sọ ó yà mí lẹ́nu ni.
Jọ, kí ló kó sí? Mo rí ẹ náà, owó àkísà.
Èmi.
Onídọ̀tí ni ẹ. Ah, tẹ̀wájú náà. Ó fẹ́ date mi.
Right.
Ṣé o wò mí dáadáa ni? Wò mí láti.
Here, I've seen you. Tọ́lá, this is you. Change.
Ṣé o kójú sápò ni? Ṣé ò rí mi ni? Ṣé mo ju àwọn sàwáwù ẹ ni? Àbí mo ju onídọ̀tí bíi titi ẹ? Tó bá tiẹ̀ ń wá ẹni tó fẹ́ date, wá bọ́ síta, wá wá lákìsà, onídọ̀tí, ẹlẹ́gbin bíi titi ẹ báyìí, wá lọ dé ẹnu kọ́ wọ́n pọ̀ fẹ́ date wọn, not me.
Tọ́lá ní èmi ẹlẹ́gbin.
Yes na, ó rí bó ṣe rí mi. Ó wúrọ̀ ẹni. Ṣeré, Jamal, àbí kí ló porúkọ ẹ?
Right.
Ọjọ́ tó bá tún pè mí, mo máa ṣe èpè fún ẹ lọ́jọ́ yẹn. Máa bẹ́gi fún ẹ, wàá dẹ̀ rìn lọ. Káì, bàbá yìí ti bàdé mi jẹ́. Nonsense. Come on.
Ọlá ní. Ṣé kò rí mi dáadáa ni? What is wrong with me? I mean, I'm wearing my expensive shirt mo tún wọ̀, my beautiful shoe.
Ìwọ ni Tọ́lá ní wọ́ bẹ́ẹ̀. Ìwọ tó jẹ́ pé bó ṣe wà, ẹ̀rù máa ń bà mí láti introduce girlfriend mi sí ẹni. Ìwọ ṣó ti gbàgbé Mọ́ṣọ́pẹ́ ni?
Mo ṣe pé mo rántí ẹ, ṣe bí 100 level láti pàdé ẹ yẹn.
Inú mi dùn pé o ṣì rántí ẹ̀.
Mo rántí ẹ.
Ṣó rántí pé èmi gangan ni mò ń dé tọmọ yẹn? Mo kàn wò pé kí n mọ́rẹ́ mi lọ síbẹ̀ kó tiẹ̀ kọ̀ rí mi pé èmi náà ní fine boy lẹ́gbẹ̀ẹ́. Nígbà tí màá mú ẹ dé mẹ́tàn, ọmọ change ọ̀rọ̀ ni o. Ṣe ló pè mí sẹ́yìn lónìí à kí n jọ kí n bóun bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀, bóun láìkẹ̀. Mo ní àà, èmi wá ń kọ́.
Ó ní kí ni mo jẹ́ sóhun? Ó lọ́rẹ̀ẹ́ lásán ni mo jẹ́ sóhun. Ah, ìwọ wá lẹ́nìkan rí ní Tọ́lá ní rí lobìnrin kan ló wá sọ pé ó dàbí àkísà, kò ríran nìyẹn. Ah.
Ọ̀rẹ́ mi, problem wa. Tọ́lání ni obìnrin ẹlẹ́kẹfà tó máa rí mi lórí ìdúró. Wọ́n á ní mo dàbí alákìísà, wọ́n á ní mo rùn. Wọ́n máa bẹ̀rẹ̀ kí ni mo wọ̀ yìí. Not once, not twice, not three times, sixth person. Ah, so èmi náà at the beginning mo kàn kó bí a first girl yẹn kọ̀ bí máa bá mi sọ̀rọ̀ anyhow ni. Dúró ẹlẹ́kejì. Ah, ah, ah. Ọjọ́ tí Tọ́lání, she was just talking to me anyhow, sọ pé mi rìn mi rùn mi wọṣọ bí kí ló ti ẹ̀ ń pè ó ní alákìísà lèmi, òpó tèmi wọ̀, èmi wọṣọ iṣẹ́ tí mo dé wọṣọ tó fine tó dùn. Ọ̀rẹ́ mi, tell me the truth, má parọ́ fún mi. How do I look?
Má jẹ́ kí n tún ẹ, kó sí nǹkan kan tó ṣe ẹ́. Ọ̀rẹ́ mi lè tún ẹ náà. Orí àti kékeré ṣé fẹ́ máa tanra mi ni tí bá tún ẹ? Mi ò lè parọ́ fún ẹ. Ah, má jẹ́ kí wo ó lè jẹ́ àwọn girls yẹn ojú kan náà fi ń ríran o. Bóyá ojú tí wọ́n àwọn mẹ́fẹ̀ẹ̀fà fi ń ríran bóyá ó yàtọ̀ sójú tá a fi ń ríran. Yes, bóyá ojú Àyìndé fọ́gà làwọn gbé sórí tójú kan ń dùn tó yẹ pé ẹ̀kan náà fi ń rí. Tó máa lo ojú méjèèjì láti fi wẹ̀ clearly, wọ́n á mọ̀ pé ah, ṣé bí wọ́n re ẹnìkan wá rí ẹ wá sọ pé o dàbí àkìsà. No, àwọn yín ò kì í ṣọ̀rọ̀ rárá, ọ̀rọ̀ kan ni wọ́n ń sọ yẹn. Ó wà òkè, kò sí nǹkan kan tó ń ṣe ẹ́. Tí nǹkan bá ṣe ẹ́, èmi máa rí ẹ, máa dé pé máa ní ọ̀rẹ́ nǹkan tí ń ṣe ẹ́ bọ́ nǹkan kan ò ṣe é bẹ́ẹ̀ mi ṣe ń wọ ẹ yìí.
Okay. Ti gbọ́.
Má kàn sọ pé o ti gbọ́ kó lè mọ̀ pé èmi mọ nǹkan tí mò ń sọ, kì í ṣe pé èmi náà fọ́ lójú, ojú méjèèjì lèmi fi ń ríran. Máa gbé ẹ̀wọ̀ gbòòrò lọ́la.
Akin, kò ní ìdí ẹ mọ tí mò ń sọ náà, ṣá mo fi máa parọ́ ni? They know what they are saying, kò need.
Ọ̀rẹ́, jẹ́ ń gbé ẹ̀wọ̀ gbòòrò, jẹ́ ń gbé ẹ̀wọ̀ gbòòrò. Mo kàn fẹ́ jẹ́ kó rárí dájú ni. Tí bá gbé ẹ dọ́dọ̀ àwọn ọmọ tó make sense tó tata, wọ́n kàn sọ fún wọn pé ok, ẹ gbà, ẹ bọ́ọ̀rẹ́ mi ṣeré. Tí wọ́n bá ti wá bá ẹ ṣeré, wọ́n láti mọ̀ pé nǹkan kan ṣe é náà. Ọ̀tá ọ̀nà bá sọ fún ẹ pé ah, kí ló dé bọ́lẹ̀ tí rélè tẹ́ mú ẹ tó dàbí àkísà yìí, màá ti mọ̀ pé ok, ó dà pé ojú tèmi fi ń rí view tọ̀dọ̀ mi yàtọ̀ sí tiwọn nìyẹn. So tí a lọ kálímọ̀ pọ̀, èmi mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe ń rí ẹ yìí, ó wà òkè. Títọ́lá ní ò bá ní fẹ́ kó má máa kọ́ máa sọ àwọn ọ̀rọ̀ òṣì tó yẹ kó sọ. Ìwọ nìyẹn dàbí àkísà ẹlẹ́gbẹ̀ẹ́, kò make sense now. Ọ̀rọ̀ tó sọ yẹn ò dá now. Ah, ìwọ tó rí báyìí, ọ̀rẹ́ mi, ìwọ tó pé, ah, ìwọ tóbìnrin kó lọ́rùn tó sọ pé tẹ́lẹ̀ ò bá jọkọ ẹni ó máa jálè ẹni.
Mo ti gbọ́ ẹ, màmí máa tẹ́ lọ́rùn bọ̀ tó bá débi ọ̀nà máa fojú ara ẹ rí.
Kò sí nǹkan kan, wọ́n má wọrí. Ah, àwọn fọ́ níṣẹ́ ó ṣe máa sọ pé wọ́n dàbí àkísà. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Irú ọ̀rọ̀ rúnrún wo? Tí ò bá nífẹ̀ẹ́ ni kó lóun ò nífẹ̀ẹ́, ìwọ ni kí wọ́n máa lo style máa fi fẹ́ báyàn jẹ. Ah, jàmáà tèmi. Ah, ọmọ pé tán. Ah, sójú wọn fọ́ ni. Ah, irú pattern wo?
Àbí kí n gbé kan náà àwọn ọmọ yìí ni. Ọmọ yìí náà bad now. Ah, hey babes. Hey babes. Babe. Báwo ni? Oh fine, Odulomo, come let me talk to you. How are you?
Talele, who be this? Abeg shift make I see better thing.
Who be this girl now? Excuse me, who be this girl?
Olóorun.
Fine girl, no vex, sorry. Now I want to talk to you. How are you? You alright?
Yourself. Come on, get out from head to toe. Zero.
Babes, what's up now?
Fine, babe.
Yeah. I got what's up? It's up though. I can see it now.
Okay. It be like I don't mistake before. Now I won't follow talk. How are you? You look so fine.
Who be this one?
Some money on you.
Now what can you see? Shift over because can you just shift?
Don't touch me. Why you touch me? Why you push me?
Oh, just shift oh, because any here see. Ah ah. Now babe, now here na dey see for here.
Díẹ̀ náà fẹ́ náwó fún ẹ, kí ló ń ṣe ẹ́? Kúrò ń bẹ́ẹ̀ jàre hotel.
See this one.
Lóde báwo ni jàre? Mo rí pé wọn ló make sense jù láàrin wọn. I wanna take you home. I'll take care of you. Màá náwó fún ẹ, kí ló ń ṣe ẹ́?
Ó kọ́ ló ní ìdí ni. You know see as I be, I fine, I don't worry you.
With their trouser. Hey! See me see wahala.
One, two, three, four. I no fine. Dirty girls. Eh, right, look at me. Fine boy like me. I want spend money on you. Get out, I shower. Nonsense. See how dem be. Girls, get out from here.
Yeah. Abeg, another customer dey come. See another customer wey dey come for that place. You no see motor wey park? Oga, park it, park it. See motor wey park for that side motor.
Customer, customer.
It's me, it's me, it's me. Abeg, wait. Ah, ah. Ah, ah. You no see me.
Hello. You right? Báwo lè ń lọ náà? Ṣé gbé ẹ lọ lé lálẹ́ yìí?
Owó ni.
Kékeré nìyẹn, èló lówó ẹ̀?
200K. Mo pé VIP ń bíbà, so máa ṣe é dáadáa. 200K.
Máa fún ẹ double.
Omi nì.
Mo ní náà water náà, kí ló ń ṣe?
Ọmọ.
Come sit down here.
Ó wọ̀nyí. Màá gbé yín débẹ̀ gọ́tẹ́ pé máa gbàgbé orúkọ yẹn kúrò níbẹ̀.
Very good. Mo like ẹ, mo like how to gbé wáyé.
Máa ṣeré fún yín gbàgbé orúkọ yẹn.
Máa ṣe mí dáadáa nìyẹn o.
Ọlọ́run ṣe é. Kúrò lórí ẹ̀.
Very good.
So babe.
Ó kéré.
Kí ló dé tó fi pẹ́ náà?
Má bínú jàre.
Látẹ̀kọ̀ tí mo fi tó síbí bá.
Má bínú.
Mo ò like ẹ.
Jesus, ta leléyìí?
Ní kí ni?
Ta ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí?
Customer mi.
Òwe tó wà lẹ́gbẹ̀ẹ́ ni.
Eh?
Jésù.
Kí ló dé, kí ló pé ló pariwo?
Ọ̀gá, stand up! Ah ah.
Òwe tó wà lẹ́gbẹ̀ẹ́ látàárọ̀ ni.
Anu, oh, ọ̀gá, stand up, dìde. You be madman now, you no see you ni ah. You be madman, ọ̀gá.
You mad?
Ọ̀gá, dìde jọ̀ọ́, ṣé o rí pé wèrè ni ẹ ni?
Ó jọ wèrè lójú ẹ̀ náà.
Wèrè ni ẹ náà.
Security.
Ah, security kẹ̀. Ọ̀gá, dìde. Ah.
Báwo lè wọlé gan sef?
Mi mọ̀. As in, ah, ọ̀gá, oya, stand up, stand up, stand up.
Ṣé mi ló bá sọ̀rọ̀ mẹ́ẹ̀?
Ọ̀gá, shut up jọ̀ọ́, mo ti mọ orí yín, olórí burúkú ni ẹ ṣe máa ń lo àwọn girls nìyẹn. Ó dìde jọ̀ọ́, ah, dìde, security.
Aṣẹ́wó ṣá nonsense àwọn ọmọ ojú àwọn ọmọ yìí.
Ah,
Ṣé ọ̀rẹ́ ni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ tẹ́lẹ̀?
Bọ̀ owó yẹn náà pọ̀.
Aṣẹ́wó yẹn wọ́n
Are you bad man?
Ọ̀gá, kó ṣì dànù, olórí ibu olófò. Ọ̀gá lọ.
Olóòórùn. Ó ṣe Jésù.
Mi ìwò tẹ́lẹ̀ jọ, ibo nìwọ náà lọ. Akin.
Yes, babe.
Mi láì nǹkan tó máa ń ṣe fún mi o. Mo ní kó fún mi ní ₦50,000. Ó dẹ̀ ó ní important sum tí mo fẹ́ fi ṣe, 20,000 ló ṣe náà.
Ẹ kí ló tó máa ń ṣe báyìí? Ẹ ṣé mi náà kọ́ ló ti máa ń bi ní 50,000 tí máa fún ẹ 100 ni. So nígbà tó dẹ̀ ti rí bẹ́ẹ̀ sìn, ó yẹ kí wọ́n náà mọ̀ pé òkè wàá di. Then next time tèmi àti ẹ bá máa tún ríra, mo lè ṣe jù bẹ́ẹ̀ lọ náà.
Ó ń gbé mi mọ́ra, ó ti di gbogbo ìgbà mi.
Àìmí lè gbé ẹ mọ́ra. So nígbà tó ti di pé kémi àti ẹ̀ ń sìn, ojú tó tà ń ta máa ṣeré ló bẹ̀rẹ̀ owó. Kí ló dẹ́yìn obìnrin máa ń ṣe báyìí náà?
Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ah ah.
Ó dà, mo ti gbọ́. Next time àti ẹ bá ti ríra, màá dì fún ẹ. Kí ló máa ń ṣe? Ah, ta ni? Ah. Ta ni ẹ?
Princess.
Ah, Princess. Kí ló fẹ́? Ṣé kò sí pẹ̀lú ọ̀rẹ́ mi mọ́?
Dúró, mò ń bọ̀ o.
Princess.
Wà nífẹ̀ẹ́ mi, ṣó lórí burúkú ni ẹ̀ ṣó yá wèrè ni? Wá tí n bá tiẹ̀ ní pé kó o hook mi up, ṣé mo ní kó o hook mi pẹ̀lú wèrè ni? Wèrè. Wèrè ni bọ̀bọ̀ yìí. Tó bá raṣọ tó wọ̀, ó ti ya yamayama, àkísà àkísà dáadáa ló wọ̀.
Ah, no, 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 Princess, stop it. Ó ṣe máa pọ̀ rẹ́ mi ní ó wà kìsàkìsà báwo nígbà tí wọ́n rán mi ṣàkìsà lórí lọ́rùn.
Ó wá kí mi lè tàn yín náà, ṣe bẹ́ẹ̀ mi ni mo wà pẹ̀lú ẹ̀ nínú room, gbogbo aṣọ ẹ̀ báyìí ló ti ya, ẹ̀wù ẹ̀ ti ya, ṣòkòtò ẹ̀ ti ya. Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé bí mo ṣe ń lọ yìí, mo ń lọ gbé báàgì mi ni. Èmi ò ṣe mọ́ o, mi ò ṣe o, mi ò ṣe o. Ṣé o ti ṣe tán àbí ṣé o sì fẹ́ wà níbi jẹ́ àlọ́? Èmi ò lè sùn, mi lè sùn tí wèrè. Báwo ni màá ṣe sùn tí wèrè? Ó lè rí mi. Ó mọ bá ṣe kúrò nílé náà, ó mọ bá ṣe débí. Èmi ò, ó ti sọ pé tí n bá débí ni màá gbowó náà. Èmi ò ní kankan lọ́wọ́ o.
Kò sí wàhálà.
Ọkọ̀ Akin àfà.
Kò sí wàhálà. Send account ẹ sórí fóònù ẹ, máa ṣòwò sí ẹ.
Ṣé nísìnyí èmi ò mi ní káàṣì kankan lọ́wọ́.
Mo ní o Send account ẹ sí mi.
Ẹnu ẹ sàn òun kan sáà olòṣì ó lọ hook mi pẹ̀lú wèrè, ó bàṣẹ́ jẹ́ mọ́ mi lára èmi tí mo ti plan ó ní kúure.
Orin àkísà.
Ifá mo ló dòwòrò dósùn, Ọ̀rúnmìlà ló dòwòrò dósùn, Ògún ló ń lò tó sùn dá, wọn lògún ò tó sùn dá. Ifá mo ló dòwòrò dósùn, Ọ̀rúnmìlà ni ó dòwòrò dósùn. Ọbàtálá ló ń lò tó sùn dá, wọn lọ́bàtálá ò tó sùn dá. Ǹjẹ́ wa wo ló tó sùn dá? Wọn láwọn obìnrin nìkan wọn tó sùn dá tá a fi ń sáwó. Ǹjẹ́ ẹja kúnlẹ̀ fóbìnrin tó ráwọn náà bí aka tó jẹ́ èèyàn? Ǹlẹ́ ọmọkùnrin, má jẹ́ pọ́njàbà láti sàmọ́ fún ọ. Ojú tó fi ń wúra rẹ kọ́ lọ wà mọ́. Ọkàn wọ sọtọ́ múra kọ́ dìkákà dìkoko, àkísà lọ́wọ́ lójú obìnrin.
Ọ̀ṣọ́ ọdún pọ̀ fún wa.
Kí ni wí? Ọkì ń lọ wípé kọ́ má dára rẹ̀ láàmú láti máa bóbìnrin sọ nǹkan kan mọ́. Ọ lè rí kankan tí bèlà ọ̀fìn fún bí a kò gún nípò àpọ́ntàn wà torí ọ ti ṣe obìnrin, ọ ti ṣe ayé, ọ ti ṣe obìnrin bó ṣe wà yìí. Bẹ́ẹ̀ ni.
Ó ṣe obìnrin.
Mi ò ṣe obìnrin. Alára obìnrin ló ti fẹsẹ̀ kọ́. Tí bá níná jó lórí omi, ó pin lọ kéru rẹ̀ wá.
Obìnrin mo wá ṣe. Di ó lé obìnrin kan tí mo mọ̀ pé bí ó likely pé mo lè ṣe náà ni bóyá ìyá mi, kò dọ̀ ṣe pé abẹ́ ọ̀rọ̀ yẹn ń lọ fàbí yẹn náà. Ṣé ìyá máa máa pè ní obìnrin tó mo ṣe ni?
Ọ̀dà náà lọ bẹ̀.
Ẹ má bínú. Ṣé nǹkan tẹ́ ń sọ fún wa ní pé ìyẹ́ ló ṣe?
Akínlàlú, ọ tóbi lọ́wọ́ mi pọ̀. Tọ́mọ èèyàn kan bá sásọrun tó sọ ìṣòro ní gbìjọ́ máa sìn lé lọ́wọ́ ni. Ńgbẹ̀mí àti ẹ̀dùn bí ṣé mo bọ́ ọ sọ wípé ìyá rẹ̀ ní í ṣe àbí mo ní ọlọ́ bẹ́ẹ̀?
Ẹ má bínú. Ẹ má bínú.
Akínlàlú, má jẹ́ tán o. Wọ́n ní ọbẹ̀ eégún lé oníta ní gégún lé. Wọ́n ní ọbẹ̀ òòṣà ọjà oníta lè òòṣà ọjà gangan. Bàbá ẹni légún lé ẹni, ìyá tó dẹ́jẹ̀ lé ní lójú, òun lòòṣà ọjà tí wọ́n á tọ́ka sí. Akínlàlú, ẹ̀yà jẹ́rẹ̀ kí olókùnrin ò paradà.
Ṣé mo wà dáhùn báyìí? Ta ni wọ́n fẹ́ lọ bẹ̀ báyìí?
Obìnrin, obìnrin.
Ẹsẹ̀ mi tó dì mú yìí ò yé mi, jẹ́ kémi lọ bí tí mò ń lọ lásìkò. Ẹsẹ̀ mi tó dì mú òye mi jàmáà. Ògbé kan sọnù òun ni ẹ̀. Ẹkùn tí ò kí ń jẹran ọ̀kà sí. Ìgbín tiẹ̀ máa ń tẹnu mọ́gi, ó máa ń gùn ni. Kí ló wá dé?
Màámi, ọ̀rọ̀ tí mò ń sọ yóò kí n ṣọ̀rọ̀ àwàdà o. A níṣẹ́ làwọn obìnrin ń wò mí bí àkísà ẹlẹ́gbẹ̀ẹ́. Ibi tó fi ń wò mí nìyẹn.
Fowó ṣe bó níbi tẹ́ ti ń fowó ṣe.
Màámi, àwọn tẹ́ ẹ̀ sọ yìí náà ṣe ló ń rubbish mi. Wọn ò dá mi lóhùn, mo fowó lọ́wọ́ wọn ò dá mi lóhùn. Ìkọ́ tiẹ̀ ní màá fẹ́ gbé obìnrin kí mi lọ gbé ìyá tèmi.
Ìwọ laṣọ ọ̀nà tó forí ìyá ẹ̀ gbè pé wọ́n ló forí mi gbọ́rọ̀ bẹ́ẹ̀ yẹn. Kò sí wàhálà. Ṣé bó mọ Tóyìn?
Tóyìn. Tóyìn. Oh, ṣe Tóyìn tẹ̀lé like mi gbà yẹn?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe?
Màá pè é sí ọ. Hello ìyá Tóyìn, ṣé dáadáa ni? Gbogbo ilé ńkọ́? Tóyìn náà ńkọ́? Mo fẹ́ rí Tóyìn nílé ọ̀dọ̀ mi nísinsìnyí. Ẹni kó wá rí mi nísìnyí, mo ń dúró dè. Ó dà, ṣe. Nígbà tí Tóyìn bá débi, tó bá wá bá sọ̀rọ̀, tóun náà bá wá sọ wípé òun ò ṣe, ìgbà ẹni ṣẹ̀ máa mọ̀ wípé òótọ́ ni ohun tó ń sọ. Màá wá mọ̀ lọ́rùn gbà náà. Tóyìn, ṣé wà dáadáa?
Yes.
Báwo ni? Jókòó, jókòó, jókòó. Jókòó kí n sáré sọ nǹkan kan fún ẹ. Ohun tó ti ń lé Tọ́wọ́ ẹ̀ ò tó, mo ti bẹ́ẹ̀ mo ṣíkún báyìí.
Jama ti wà round.
Ó ti wà round. Inú ẹ̀ dẹ̀ ti dùn bí mo ṣe dárúkọ ẹ̀ báyìí. Ó tẹ́rí sí lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ẹ́ mo ti gbẹnu sí máìkì ẹ.
Báwo ni?
Jama.
Good to see you. Good to meet you finally. Kí ni kí ló dé? O bẹ̀rẹ̀ àbí? O surprise.
Kí lélẹ̀?
Ní sùúrù, ní sùúrù, èmi ni Jamal ni.
Ja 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 what?
O surprise àbí?
Ta lélẹ̀?
I see that, wọ́n mi ẹ wojú ẹ̀.
Àmọ́ mi, ṣé tí mo bá jọmọ yín, ṣé máa gbà kí irú eléyìí rádaràdà yìí?
Ṣé mi ló pè rádaràda? Jamal ni.
Jamal ni.
Jama kọ́. No, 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 no.
Come on, Tóyìn, kí ló ń do? Relax, relax, relax. Kí ló ń sọ? Jamal is me.
No. No. Wọ́n mi alákìísà rádaràdà wọlé lé, God forbid, ọlọ́mọ àjẹ́.
Alákìísà kẹ̀. Tóyìn! Tóyìn! Mo dárọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé òótọ́ ni. Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé òótọ́ ni. Jamal, mo sọ fún ẹ. Mo wí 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 wí, mo ké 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 ké, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní kọ̀kọ̀, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní bàbá. Ó tẹ̀lé mi. Mo sọ fún lámilámi ẹ̀ kó ṣọ́ omi lá kó má bàa lámi aró. Mo sọ fún lọ́yọ̀lọ́yọ̀ ẹ̀ kó ṣọ́ra nù kó má bàa lẹ́ni ọba. Ṣé o ti rí báyìí? Ṣùgbọ́n tọmọ yẹn wí, kò tí mò ń dóde náà nìyẹn. Kí lè mọ̀ wípé nǹkan tí ń ṣe mí. Mo ti wá ní pé nǹkan tí ń ṣe mí. Jẹ́ ó ti fọgùn jà mí. Ó ti fọgùn jà mí sí ayé mi báyìí. Tani máa ké pé? Tani máa gbà mí kálẹ̀? Bí mo ti rí mi.
Inú mi dùn pé o ò tí ì gbàgbé. Ṣó mọ wàhálà tí mọ́mì ṣe kó tó di pé o pàdé ìtùnú tó pàdé yìí? So tí ìtùnú bá wà lọ́nsìn, kí làwọn tó máa ṣẹlẹ̀?
Ṣé Tóyìn ló ṣe fẹ́ pa mí? Ló fẹ́ mú lọ sí ọ̀run àrèmábọ̀?
Kò lè pa ẹ́. Òun kọ́ ló ṣẹ̀dá ẹ, báwo ló ṣe máa lóun fẹ́ pa ẹ́? Kò lè pẹ́, ò lè kú. Ó máa ní láti ní sùúrù fún ni. Sùúrù dẹ̀ kí ń pọ̀ jù, àfi tí ó bá ní tó. Ó máa ṣe sùúrù fún ni náà.
Akin, wò, jẹ́ kí n jẹ́ èsì ẹ̀. Láàrin màá tiẹ̀, mo lè kókó lè fún. O get ẹ̀. Ó kúrò sọ pé kò sẹ́ni tó lè lóun nídìí ẹrù òun. Mi mọ ẹrù wèrè tó kó wálé.
Ìwọ gangan lẹ́rù ẹ̀ náà.
Èmi lẹ́rù ẹ̀.
Ìwọ Kò lè pa ẹ́.
Ó lè fẹ́ pa mí.
Sùúrù ló máa ní. Ṣáà jẹ́ kí sùúrù ẹ̀ tún kún sùúrù fún. Mo bẹ̀ ẹ́ ni. Mo bẹ̀ ẹ́. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi. Jọ̀ọ́. Jọ̀ọ́ o. Ah. Ọ̀gá o.
A ní mi ò fẹ́ máa lọ. Kí wọ́n ní tó máa lọ, mi ò fẹ́ mọ́. Kí ló dé? Ah! Ó sọ kí n má níyàwó ojú kí n nírú ẹ̀ yìí lọ. O ò bímọ, ò bẹ́ẹ̀ láfíà, kí wọ́n ní ìwúlò ẹ̀.
Jamal, mi ò sọ pé mi ò lọ o. Níbi tá a bá dé, ó ti sú èmi náà. Àmọ́ mi ò ní dìde kúòǹbí tí mi ò bá fi ojú kan ìyá ẹ̀ tó bí ẹ lọ́mọ. Ìyá ẹ̀ nìkan ló lè sọ fún mi pé kí n lọ, tí mo dé máa lọ.
Orí bò lẹ́kọ̀ọ́. Ṣé ìyá mi ló fẹ́ fún mi ni? Nǹkan tó fẹ́ fúnra mi ni. Torí at the count of three, tó bá kúrò ní bíbá yìí, ọba gbé òkú ìjáde kúrò níbà yìí ni. Wọ́n! Ìdùnnú! Ìdùnnú!
Ẹ̀rọ, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, Jama?
Oníkẹ̀dí Àbẹ̀ní. Ọmọ ẹ ní kí n fi òun lẹ̀. Ó ní kí n kúrò nílé òun pé òun ò ṣe mọ́. Mo ń dúró kó dé kó tó di pé mo máa lọ.
Ìjọ̀gbọ̀n, torí Ọlọ́run mo bẹ̀ ẹ́. Tèmi ní kó wò, má wò tiẹ̀ o. Ìjọ̀gbọ̀n, jọ̀ọ́ bá mi dáríjì. Irú ẹ̀ ò jẹ́ tó ṣọmọ náà.
Ó ti bọ́. Ó ti bọ́.
Ìjọ̀gbọ̀n. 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 Jama, ṣé wípé ìwọ lè lé ìyàwó jáde nínú ilé ẹ̀? Ìwọ àti amukumẹ́kọ̀ọ́ òpònú ayérádà yìí.
Mọ́mì, kí ni mo ṣe?
Tó bá tó tẹ́wọ́ tó béèrè lọ́wọ́ mi pé ohun tó ṣe, máa gbé ohun tó máa sìn dọjọ́ kú lé ẹ lọ́wọ́ ń sìn nísinsìnyí náà ni tí ò sí lọ kábọ̀ mẹ́. Ìwọ Jàmá, ìwọ Jàmá, ìgbà tó fẹ́ àánú.
Àánú tó ló ń jẹ́ àánú, mi ò fẹ́ níbẹ̀ tó ń jẹ́ àánú o.
Bùkọ́lá aláṣọ.
You're very fine girl, ó mọ̀ àbí? Mo lè máa tọ́jú ẹ̀, ó mọ̀ àbí? Ẹ́ believe me. Black and shine, eh? Sorry, chocolate.
Káàárọ̀ ọkọ mi, ojúmọ́ tó mọ́ ẹ lónìí, ojúmọ́ ire ni.
Ojúmọ́ ayọ̀ ni, ojúmọ́ owó ni. Wò ó, ò ní bá wọn tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ o.
Àmín, àmín.
Mo ti dáná tán, ṣé kí n set table kẹ́ ẹ lè jẹun?
Yeah, I mean, set table kí everybody kẹ́ jọ.
Àbí Àǹtí?
Jamal, ṣé ìyàwó ẹ̀ nìyẹn?
Ah, ah, ìyàwó mi lọ́hùn lọ́hùn. Mi ò tí ì marry.
Wish.
Ara àwọn ọmọ tí mo kàn ń gbádùn náà ni. Ah, kí ló wá fà bínú? Àbí yóò tó bínú ni?
Mama, this does not make sense.
Lima, come back. It's not that tough. Lima! Bukola!
Jamal, mo ń bọ̀ náà.
Because you want to curse.
Kí ni mo ṣe?
O ti lé ọmọ yẹn lọ. Ọmọ tó kí mo ṣe discover ni mo ṣe rárá ń bá ṣeré ni.
Calm down, ó dáa, jẹ́ kí lọ bẹ́ẹ̀ pé padà. Ó máa gbẹ́bẹ̀.
Kí mi calm down.
Má bínú.
Má máa bẹ̀ mí, má máa bẹ̀ mí mọ́. Kí ló bẹ̀ mí fún? Bukola. Ó dẹ̀ dìde, ṣé òun díbọ́ ni? Bukola. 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 Bukola! Ẹ Bukola aláṣọ ẹ, lóòótọ́ mo rántí, àmọ́ ẹ̀tìmọ́ ló kó ẹ̀rọ rẹ̀ lọ, mi ò lè nà.
Òun ló kẹ́rù ẹ̀ lọ abẹ́ pa tí bá túbọ̀ ha máa ní kẹ́nu ẹ̀ yí adépàkó ẹ̀ ni. Ṣé o mọ̀ pé ìgbà tó fẹ́ àánú ní gbogbo nǹkan dá fún ẹ lówó dé, ẹ kì í mọ́lẹ̀, ẹ pa ìwọ àti wèrè yìí náà lẹ́jọ́ pa pẹ̀lú ìwà wèrè, ìwà játijàti tí ò yẹ kó máa bá lọ́wọ́ ọmọlúwàbí tó wà lọ́wọ́ ẹ̀, ṣó yẹ kí wọ́n níyàwó lé? Mo tún sáré sáré, mo gbìyànjú agbára mi pé kí wọ́n gangan fúnra rẹ̀ kó lè lọ́mọ láyé, kó má kákun. Mo tún lọ ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ láti tún lọ fẹ́ ìyàwó wọlé fún ẹ. Ipa tá a kò gbèrè ni a gbọ́dọ̀ gbọ́ ọmọ awo bẹ́ẹ̀.
Àbẹ̀ní, kò sọ̀rọ̀ ńbẹ̀. Ìwọ fúnra ẹ mọ̀ pé òṣùwọ̀n rẹ ti kún tipẹ́ o. Tó abẹ tá a fi fárí igbó, òun náà la fi yẹ tàkàlà. Kò wá ní dorí àti òro ká alábẹ́ òmú mọ́. Àjọṣepọ̀ tó wà láàrin èmi àti ẹ lójú òde àsìkò yìí kẹgbẹ́ ó tó dá sẹ̀ríà fún ọ.
Ẹ àmọ́ òun tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, ẹ̀yin á fi tòsì fà á mọ́ra ni. Ẹ ti fòtún bá mi wí, ẹ fi tòsì fà mí mọ́ra.
Àbẹ̀ní, ká pata lódó, ká tún lọ ata lọ́lọ́, ṣé ìyẹn wá sọ pé ká tó mọ̀ta ni?
Bá a bá wá ro tàtà tá a fata láyè kó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, a ní mọ̀ bóyá ata ló lóró àbọ̀ lọ o.
Àbẹ̀ní, ṣé kí n mọ̀ tán? Ẹ̀yin gbá lóyún gbàdó sí.
Ó wá yẹ kí ẹrù tèmi àti yín àjọṣe wa ó ti pẹ́ ìdọ́ǹtè nọ́bì tó dé. Ẹ dákun, abiyamọ láyé, mo fẹ́ kẹ́ ẹ pè mí.
Àwa ò láwa ò pọ̀ o. Ìgbà tá a wá pọ̀ tẹ́sẹ̀ rẹ̀ wá ń wọlé nǹkan.
Ẹ wò, ògùn náà kan ṣoṣo náà ni, àfi kẹ́ ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi lórí ẹ̀ ni.
Olórí,
Ojú tí ọ̀rẹ́ mi, ojú ò tì mí, olúwa ẹ̀ lójú ò tì í. Olórí, ẹ dákun, ẹ jèbùrẹ́.
Jẹ́ ká wo tàbẹ̀ní, abiyamọ làbẹ̀ní. Kò dẹ̀ sẹ́ni tábẹ̀ní ò tí ì fọ̀já arẹmọ rẹ̀ pọ̀n nínú gbogbo wa nínú ilé yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká ṣíjú àánú wo olórí.
Ṣàánú gbà mí.
Tá a bá ní ká ro tàbẹ̀ní, kí n sì tún ro gbogbo ẹ̀bẹ̀ tí gbogbo ilé ti bá Àbẹ̀ní bẹ̀. Àǹfààní kan péré ló kù fún ọ. Ò ní kíni. A ti fún ọmọ Àbẹ̀ní ní àánú. A ti fún ọmọ Àbẹ̀ní ní fọkànbalẹ̀. Ìjọ̀gbọ̀n ló kù. Ìjọ̀gbọ̀n.
Ohunkóhun tó bá wà náà, ó ti ṣe tán, àní kó má kákun.
Àpọ̀mọ́mọ́lọ́jà. Àwọn aláfa ìfúnnilẹ́yìn ẹ̀sìn fi gbódìdí ẹni lọ́wọ́ ẹni. Ẹni bú wa lójú wa ọ̀jọ̀gbọ̀n, ẹni bú wa lẹ́yìn wa ìfàlókó.
Mo wá ṣe wàhálà, mo gbìyànjú agbára mi, mo fẹ́ ìjọ̀gbọ̀n wọlé fún ẹ, ó wá takú, ó láfi kíjọ̀gbọ̀n jáde nínú ilé ẹ. Wo o lè níyàwó mọ́ táyé máa fi parẹ́.
Màmá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Táyé máa fi parẹ́, ò tún gbúròó obìnrin mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, màmí.
Eléyìí tó wọ̀ ní ilé yìí, ó ti lọ tefetefe, àmọ́ wọn náà lè róbìnrin mi tó bá padà sínú ilé ẹ pẹ̀lú wàhálà tí mo sọ.
Ẹ má ṣe pé àwọn ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mọ tó.
Wọ́n lè sùn lẹ́yìn ọmọ mi, ìwọ gángan lè sùn lẹ́yìn ọmọ mi. Sórí bí mo ṣe wà yìí, láì tọ́ nǹkan kan lá tí bá sọ gbólóhùn kan sínú ayé ẹ̀ báyìí, ó máa parẹ́ mọ́, wọ́n parẹ́ máyé lọ ni. Bí mo ṣe ń fà, òun fà padà, bí ṣe ń tì, ó tún fà padà, àbí?
Màmí, màmí.
Bá mi bọ̀. Bá mi bọ̀. Bá mi bọ̀, bá mi bọ̀. Yeah. Ohun tó ṣàkàlàmàgbò tó fi dẹ́kun ẹ̀rín rírí. Tó bá ṣe gúnugún, àwọn kòkò mórí ẹyin ni. Bí à ńlá gbé ní ṣọlẹ̀ kéékèèké, a tún máa gọrẹ́. Bẹ́ẹ̀rin bá jẹ tí kò yọ, ìgbẹ́ lójú ó tì ó. Olówó ń ṣàìsàn, tápá ọwọ́ ká ọ, àjẹpọ̀jù tòwó. Yeah, ta ni máa wí tèmi fún ọ? Yẹ̀sí